O bàbá, máma jẹ́ jìyà yìí gbé, wá múnú mi dùn ó, kíre kó wà mí rí o. Fisáyọ̀ mi o bàbá, máma jẹ́ jìyà yìí gbé o, wá múnú mi dùn ó, kíre kó jẹ́ tèmi o. Èmi náà yé ó bá fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o, ara yé. Fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o. Tó bá mi rè wá mi rí, kọ́ mi rè wé mi, kọ́ mi rè wá mi kàn. Rárá yẹrẹ gbé mi rè. Tó bá mi rè wá mi rí. Mama jẹ́ jìyà yìí. Tó bá fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o. Bíṣẹ́ bá dé lẹ́fù kan, ó lè mú yàn ṣe o. Nílé ayé, ńlá kó má jẹ́ ń gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbò jẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mú mi lómi o. Owó ló ń jẹ́ mo bá tán o. Iṣẹ́ ló ń jẹ́, who the hell are you?
Mọ́mí Junior.
Má jẹ́ kí iṣẹ́ sọ mí dídàkudà o.
Ṣé wà dáadáa?
Ìyá mi, mo wà, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ kàárọ̀, àwa nìyẹn dáadáa nìyẹn.
Ìrójú ṣe ayé mi.
Yín kọ́?
Family ńkọ́?
Àdúpẹ́. Báwo ni business?
Ah, we thank God o, àṣàrẹ̀ àyàn Ọlọ́run lógo.
Mo need rice jùríkà kan, ẹ̀wà jùríkà kan, then gàrí kóńgò kan.
Ah, Ọlọ́run máa ṣe ohun kéde máa wò látàárọ̀ tí mo ti ṣí ṣọ́ọ̀bù. Mi tí rẹ̀ ní sọ pé kí ni mò ń tà. Ó dá mi lójú pé tó jẹ́ pé ìyẹn kọ́kọ́ wá ìmú máa tà rẹpẹtẹ lẹ́nu.
Èjà
Ẹ fún mi 1 minute ma.
èmi kẹ̀, ajé wà lọ́wọ́ mi dáadáa.
Yes ma.
Ṣebí gàrí Ìjẹ̀bú yẹn wà?
Ah, ó kan bíi
Ẹ̀hẹ́n, òun ní kẹ́ fún mi. Nylon wà níbí.
kí ma.
Ẹ ṣé. Ṣé ti fẹ́ wá yẹn sínú ẹ̀?
Ó ti wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ dọ́bù nylon yẹn àbí? Ok. Ẹ ṣé gan.
Ẹ rà má. Yes ma.
So
Ah, ẹni bí ni yín o. Ah, ṣé mo ṣe yìí ti tẹ́lẹ̀ ni? Mo ní mi tí ìṣẹ́wọ́ látara ẹni ọkọ wa bá mi láàárọ̀ kùtùkùtù.
bí ti báwo?
Ah, kí ló dé? Ọ̀rọ̀ yìí àbí mi. Èdè bíi eléyìí fẹ́ ra gàrí, efe ra ẹ̀wà, efe ra kóńgò. Ah, ẹ̀sùn bí mi pé ṣọ́kan mo tún sọ fún yín pọ̀ kan. Ẹ̀sùn wá débi wá fún mi 200. Mi ìdẹ̀rù pọ́n fi rán mi sí yín tí mi ò jíṣẹ́ o. Bẹ́ẹ̀ni.
Mọ́mí Junior, ẹ bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé mo jẹ́ yín nìkan ti tẹ́lẹ̀ ni?
Yé, mo kú. Ṣé jẹ́ mí nǹkan ti tẹ́lẹ̀? Á jẹ́ pòkù yín ló wá gba ₦6,300 credit lọ́wọ́ mi. Ah, ìkàlẹ́jọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé mo jẹ yín lówó, àmọ́ eléyìí tí mo rà yìí sí, ẹ máa yọ 200 yẹn, ẹ wá ṣe balance ti tẹ́lẹ̀ 63 yẹn, ẹ wá fi kún balance eléyìí.
Yes ma.
Tó bá di month end, precisely on the 30, ẹ mọ̀ pé oṣù yóò pé 31, màá wá san gbogbo balance tó.
Bẹ́ẹ̀ni. Kí wọ́n á ṣì papọ̀. Ìkàlẹ̀ máa yà.
Ah, Mọ́mí Junior, ẹ̀yin, ah, Mọ́mí Junior, nǹkan tí mò ń sọ ò lè.
Ìkànnì. Ẹ kékeré fún mi jàre. Ṣé rí ₦200 yìí, mo minus ẹ̀ kó nínú 6,300. Ìjọ́kíjọ́ tó lòun bá ran yín sí mi tẹ́bí bá pa owó mi, á wálé kẹ́ wá fún mi lówó mi.
Ah, Mọ́mí Junior, ẹ má ṣe yẹn o. Ẹ wà, kò sí nǹkan táwọn ọmọ yín máa jẹ. Ẹ bóyá kẹ́ fi fún mi ní Indomie méjì, ìyẹn hungry man size.
Ah, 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 kí ló dé?
Tó bá fi sáyọ̀ mi o.
Kí ló dé?
Mọ́mí Junior, Mọ́mí Junior,
Ah, ìkànnì yín.
Iṣẹ́ bá dé lẹ́fù kan, ó lè mú yàn ṣe o.
ẹ wọ hungry man size yẹn, ẹ jọ̀ọ́, ẹ fún mi lẹ́yọ kan káwọn ọmọ yín fi jẹun.
Nílé ayé,
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìwọ Ọlọ́run, láàárọ̀ kùtùkùtù.
ńlá kó má jẹ́ ń gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbò jẹ́ o.
Láàárọ̀ kùtùkùtù.
Má jẹ́ kí iṣẹ́ mú mi lómi o.
Ah, ó dá mi lójú pé ìwẹ̀ kúrò nílé. Ah, ìwọ Ọlọ́run, má má jẹ́ fi lè ṣẹ́wọ́ láàárọ̀ kùtùkùtù Monday o. Lọ́sẹ̀ tuntun.
Iṣẹ́ ló ń jẹ́, who the hell are you?
Ó dáa.
Má jẹ́ kí iṣẹ́ sọ mí dídàkudà o.
D for dog, cat, D for
Ìrójú ṣe ayé mi.
G for F for
Tó bá fi re wá mi rí o. MSP.
G for goat, S for house, S for ice cream.
Wá mi kan o.
Báwo dẹ̀ ni ìyàwó mi? Oúnjẹ dà?
Ah, ó ṣe rọra ṣe dé o. Òun ò dáa o. Kò sórúkọ tí ìyá Junior pè mí. Bó ṣe ń pè mí lóní gbèsè, ló ń pè mí lólórí. Kò sí ọ̀rọ̀ tí ò sọ sí mi. Lọ́rọ̀ kan, ₦200 tí mo mú lọ, ó gbálẹ̀. Ó ní nínú owó tá a jẹ òun ni o.
Irú kí ni ká ti pè gbogbo ilé wa ìwọ Ọlọ́run? Kí la ti fẹ́ pè gbogbo ilé wa? So bó ṣe lọ ló ṣe bọ̀.
Wò ó, ká ní bí mo ṣe lọ ni mo ṣe bọ̀, ṣé kò bá dà? Àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé téèyàn bá wọnú lè yan máa máa rò, òun ni ìyá Junior sọ sí mi léni. Kò sí nǹkan tí mi ò fi bẹ̀ pé kò tiẹ̀ jọ àwọn ọmọ yóò ti jẹun. Kò dá mi lóhùn o, ó sún mi o.
Ó tún gba 200 ọwọ́ ẹ lẹ̀.
Ó ti gbálẹ̀ o.
Ìyàwó tó yà fàdá pakún.
Ikún sálọ, àdá náà tún sọnù. Tí mo ti ń fọkàn sí pé tó bá dé màá lè, torí ebi ń pa mí gan. Ebi ń pọ̀ ọmọ yìí náà.
Ah, Ọlọ́run.
Jẹ́ kí mi náà wá ṣe bí ọmọkùnrin kí n jáde.
Níbo ló wá fẹ́ lọ?
Màá dọ́dọ̀ Ìyá Kóyó ni, màá dẹ̀ tún dọ́dọ̀ Mr. Túnjí. Mọ̀ pé Ọlọ́run á jẹ́ kí n bá àánú pàdé nínú méjèèjì.
Orí àwọn ọmọ ẹ̀ á sìn ẹ lọ.
Àmín.
'Cause
Bẹ́ẹ̀ni tó bá dé bá ṣóun ló mọ̀ àkọ́gbọ́dọ̀ sọ̀rọ̀ tí wà nù ó kò sí lónìí ọ̀pọ̀ lọ́la.
you are hungry.
Ṣàgbàgbọ́ pé ọ̀nà àṣì.
Kí lẹ fẹ́ rà? ₦100. Èwo lẹ fẹ́ ń bẹ̀ mọ́ mi? Ẹ̀wẹ̀ ìlú lẹ fẹ́ mà. Àmì olóyè mi. Ẹ má bínú. Owó la bẹ́ ẹ ká sàn.
Báwo ni?
Ẹ sà.
Ah, mọ́mì ńkọ́?
Ẹ ọ wà ní ṣọ́ọ̀bù.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mi fẹ́ kí mọ́mì rí mi torí mo jẹ wọ́n lówó tẹ́lẹ̀. Ebi ń pè mí àti ìyàwó mi ni kò sí nǹkan tá a fẹ́ jẹ. Jọ̀ọ́ ṣo kàn lè ta búrẹ́dì 200 fún mi, ẹ̀wà ₦100 kó jẹ́ 300. Màá pa gbogbo ẹ̀ papọ̀, màá sán mọ́ tilẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run.
No, ah, mọ́mí máa máa sọ̀rọ̀ ni o. Ah, ẹ̀yin náà sanwó tẹ jẹ mọ́mí náà.
Má jẹ́ kí mọ́mì mọ̀ pé mi ni mo fẹ́ rà, wá kàn sọ fún wọn pé nìkan ni màá dúró ń bì jọ torí Ọlọ́run.
Kí n bá yín, so báwo ni ṣe bá yín wá tàbá yín?
Kò ṣáà kọ̀ bá mi ta anyhow.
Bí àkẹlẹ́ lẹ́kẹ̀lẹ́ máa bọ́ wá kí n bá yín.
Kò sáyé àti lọ létà sínú nylon ẹ̀wà 100 búrẹ́dì 200. Tí n bá délé máa ẹ̀ ó ṣe jọ, ó ṣe gan.
Nínú nylon. Okay.
Màá dúró ń bì.
Bẹ́ẹ̀ni tó bá dé bá ṣóun ló mọ̀ àkọ́gbọ́dọ̀ sọ̀rọ̀ tí wà nù ó kò sí lónìí ọ̀pọ̀ lọ́la. Ṣàgbàgbọ́ pé ọ̀nà àṣì. Ìwọ ṣá máa gbàdúrà o. Keep on praying o. Keep on believing o. Manzure mazuntutu.
Mo ti sanwó clearing. Wọ́n ti bá mi clear, wọ́n dẹ̀ ti gbé jáde. Wọ́n ti gbé jáde, wọ́n ti clear. Mo kàn need láti ṣe ohun àwọn touches kéékèèké kan lára ẹ̀. So mo promise ẹ by next week o máa rí mọ́tò ẹ̀.
Ẹ ra sà, brother mi.
Ṣùgbọ́n ah, jọ jẹ́ kí n pẹ́ padà. Ah, Mr. Owolabi, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ra sà. Yes sir.
Mr. Owolabi, kí ló ṣẹlẹ̀?
Yes sir.
Last week mo gba wájú ṣọ́ọ̀bù yín kọjá, mo fẹ́ gauge táyà, mi ò rí yín bẹ́ẹ̀. Mo need láti lọ gauge ẹ̀ lọ́dọ̀ bọ̀bọ̀ tó wà ní Second Street. Àti wípé mo tún ti gbabẹ̀ kọjá náà bí ẹ̀mí ìlú kan. Kí ló ṣẹlẹ̀ ẹ̀ sí ṣọ́ọ̀bù?
Ẹ wò kọ́ ló ń kó ṣàánú ni. Ẹ machine tí mo fi ń ṣiṣẹ́ ló ní fault. So owó ẹ̀ tí màá fi tún ṣe náà ni mò ń wá káàkiri. In fact, ọ̀dọ̀ ẹnìkan tó máa yá mi lówó náà ni mo ti ń bọ̀ kí n tó ṣàkíyèsí pé mọ́tò yín ni mò ń wò lọ́kàn.
Ah, okay, but Mr.
Bẹ́ẹ̀ni.
Owolabi, sẹ́yìn ẹ̀ lájẹṣẹ́kù ni. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Pé nǹkan tí mo mean ni wípé at least iṣẹ́ téèyàn bá ń ṣe, kéèyàn má fọwọ́ mẹ́rẹ̀ẹ̀wá jẹun, at least kéèyàn máa save bó jẹ́ 200, 100, ìtorí irú ọjọ́ pé tírú ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ náà ni, àbí?
Ẹ wò kọ́ ló ń ṣàánú ni. Ẹ mọ̀ pé tí omi bá ti pọ̀ jọ kà lọ ni. Bá a ṣe ń pa náà lánàá, àwọn bùkátà ibi tó ń gbà lọ́pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni kò ṣe pé bóyá pé mi ò níbi tèmi náà ń tọ́jú owó sí.
But ẹ dúró, àbówó tẹ́ fẹ́ fi tún ṣe iṣó pọ̀ ni?
Ah, ó pọ̀ díẹ̀ o, ó pọ̀ díẹ̀.
Bí èlò wà nìyẹn?
Ah, ẹ máa ₦14,000 ni.
₦14,000.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, 14,000, 14,000. Well, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Sir.
Mi ò ní cash tó pọ̀ lọ́wọ́ ń bí báyìí. Ẹ fún mi l'account details yín, ẹ jẹ́ kí n wo nǹkan tí mo lè ṣe.
Ah, mi máa lákàntì rárá sir.
Ah,
Bẹ́ẹ̀ ni, mo ní tẹ́lẹ̀ ṣùgbọ́n láti bí ọdún 3 ń sìn, wọ́n ti block ẹ̀ ìgbà tí àrá ìfowósí ta ti gbówó bẹ̀ tán.
Mr. Owolabi, mo ṣáà wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín.
Yes sir.
Eh? We rise by lifting others. Tẹ́ bá tiẹ̀ pè mí lọ́jọ́ kan pòkè nǹkan tẹ́ ń face lélẹ̀, iṣẹ́ feel pé bóyá mi ò lè wà of help fún yín ni.
Mo rò pé kí n má fi tèmi disturb ẹni ẹlẹ́ni ni. Ẹ mọ̀ kálukú náà ló ní tiẹ̀ lára.
Anyway, ó bá ní kò bàjẹ́. Ẹ wọnú mọ́tò, ẹ jẹ́ ká dé di ATM kí n wo nǹkan tí mo lè ṣe fún yín.
Ìdí ATM. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Yes, ATM. Ah no, àkúlé tó yẹn.
Ẹ ṣé.
What are we for ourselves for? Ẹ wọlé. Hey.
Ah, báwo?
Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́ o. Ipò tí mo wà yìí ẹ̀yin lẹ gbé mi débẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́ o.
Dúpẹ́.
Tí n bá dúpẹ́ mo yá aláìmoore ni.
Ọlọ́run síbẹ̀ parí ẹ̀.
Ẹlẹ́dàá mi mo dúpẹ́.
Báwo ni?
Ìyàwó mi, òní ìdá gan.
Ẹ́ ẹ́n
Tó bá mọ bó ní ṣe rẹwà tó ní tí mo ṣe wọlé yìí, wà á ti bọ́ síta, wà á ti máa lọ ná nǹkan oríṣiríṣi ilẹ̀ láì tí rówó.
tó tó yẹn ni. Já mi sí ọkọ mi.
Máà nìkan ṣe mí láàánú lónìí, ó fún mi ní 20,000, ó wò mí ṣánṣán, ó dẹ̀ fún mi ní 20 bíi.
₦20,000. Ó pọ̀ o. Ah, ó tiẹ̀ dá. Wò ó, jẹ́ ká rọra fi ra oúnjẹ sílé.
Ìyàwó mi a máa ro oúnjẹ sílé, ṣùgbọ́n sórí owó ìlóòótọ́ bójú wa ṣe rí i, ó yẹ ká ná ni. Ṣùgbọ́n owó eléyìí ò ń ṣòwò tá a máa lè ná. Mo fẹ́ ṣe ẹ́ńjìnì tí mo fi ń fẹ́ táyà. Ìwọ náà ṣáà mọ̀ pé ẹ́ńjìnì yẹn ní problem. ₦15,000 dẹ̀ ni mo máa fi ṣe, bọ̀ máa kó ₦5,000 orí ẹ̀ tó kulẹ̀ kó fi yẹn wo oúnjẹ rà sílé. Ṣùgbọ́n ìyàwó mi,
Engine wọn lọ waste 15,000. Kí ni assurance gan pé tó bá tún engine yẹn ṣe gan, ó lè pa 15,000 láàrin ọjọ́ 3? Ah, èmi ò ní kó má fi ṣe o.
tó
Àmọ́ tí ò bá pa 15,000 láàrin ọjọ́ 3, ó máa di wàhálà o.
máa ní sùúrù. Ah ah. Tọ́dẹ bá ròṣẹ́ ròyà gan, tó bá délé tó pẹran kò ní fún yàn kankan jẹ. Ṣé bí mi mọ bówó ìṣe dé? Gba ₦5,000 dání, jẹ́ ká fi lè ṣe ẹ́ńjìnì. Ah, má fẹnu sọ̀rọ̀ tí tó bá lọ di pé mo lọ ṣe ẹ́ńjìnì sí tí ò bá lọ pawó, ó mọrú ẹnu tó gbé wáyé o. Yẹn yọ 500 kí n fi yẹn náà díwó. Wọ́n sí wàhálà.
Ìwọ náà mọ̀ pé tẹ́bi bá ti kúrò ní iṣẹ́, iṣẹ́ ti bù ṣe.
Iṣẹ́ bù ṣe jàre ìyàwó mi.
Ah, ìyá Junior àgbà.
Nǹkan tó máa ṣe fún mi sí lè bá mi gbómi sí bathroom. Tí mo bá ti wá wẹ̀ kó wá bá mi massage gbogbo ara mi, àbí? Ọkùnrin tó bá ṣàmúwò délé ní ìyàwó ẹ̀ máa yìn.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà, gbogbo ẹ̀ pátá ni màá tẹ̀. Àmọ́ ìwọ fi eléyìí kó fi rẹ̀ gbẹ náà. Sórí kúlì yìí, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ó gbẹ burúkú burúkú hàn. Ah!
Ṣé o gbà láwìn ṣá?
Gàrí yẹn nìkan mo gbọ́dọ̀ ọ̀dọ̀ mi ni mo ti gba kúlíkúlí. Bọ̀ mo sanwó kúlí o.
Ṣé kúlúkúlù ìgbẹ́jà?
Ọlọ́run yóò rí ni. Jẹ́ kí n lọ mú bákò lọ́yà Junior yìí ń lọ pọ́ńbẹ́ ń bọ̀. Ó gbẹ.
Bí kò ṣọlá Jésù, kí ni mo jẹ́?
Junior, ó jù jù jù. Mama Junior, ó ga. Ìyá Junior nìkan ṣe wà dáadáa.
Ó wà ọmọ mi Fisáyọ̀, ilé tẹ́ ń sá mi láàárọ̀ yìí, ó dá mi lójú pé nǹkan tó dá ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà, ẹ gbà. ₦5,000 nìyẹn. So ṣe rí bákò bag yẹn, ó gbọ́dọ̀ kún o. Rice, gàrí, ẹ̀wà, spaghetti, òróró, but ẹ jẹ́ kí òróró pọ̀ ju epo lọ. Kẹ́ wá fi àlùbọ́sà díẹ̀ díẹ̀ sí àtàtà gúngún. Àmọ́ nǹkan tẹ́ máa ṣe ni pé tí bákò yẹn bá tóbi tó ti kún, ẹ máa kàn bá mi já nylon tìrín, ẹ kàn fi sí okùn so that má lè gbé.
Okùn tẹ́ ni.
Ó yá, ó yá, ó yá, ẹ dáhùn.
Kò máa ń pẹ́ da fún yàn o. ₦5,000.
Ẹ má gbé yẹn wá o. Ah ah, kí ló ṣẹlẹ̀? Ẹni tó bá fojú àná wo Kúdẹ̀tì, ẹ bọra bọ̀ láṣọ.
Ó máa bọ́ láṣọ ní kíákíá ni.
Bẹ́ẹ̀ iṣẹ́ ti yàtọ̀.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ó yẹ, ẹ dáhùn, ẹ dáhùn. Ẹ má
Ó dáa, mo ti gbọ́, mo ń bọ̀ o.
rárá o, I like noodles yẹn, àwọn ńláńlá hungry man size yẹn oní green, òun ni kẹ́ fún mi.
Àwọn yẹn lẹ máa ń jẹ, ẹ láìka àwọn eléyìí.
Bẹ́ẹ̀ ni, òun ni kẹ́ fún mi. Bàbá yẹn kí noodles pọ̀ jọ, jẹ́ kí spaghetti pọ̀, ìyẹn máa ń kúnnú dáadáa.
Ó máa ń kúnnú lóòótọ́. Mọ́mí Fisáyọ̀, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ màá ní. Tẹ́ bá rántí ní last time tẹ́ wá, mo rán yín létí pé mo minus 200 kúrò nínú 6,300.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó wá kù 6,100. Mo tún wá sọ fún yín pé ìjọ́ tẹ́bí bá pa ajé á wálé, ajé ògúngún ní sọ̀sàdá kátà ẹ o. Ebi ti pa ajé, ajé ti wálé.
Àbólò ajé wálé, torí ẹ̀ náà mo ṣe wò pé ẹni tó dúró fún mi nígbà ṣòro ńbẹ ní kí n tí wá ṣe gbogbo shopping yẹn, ẹ jẹ́ kó kún.
Bẹ́ẹ̀ni.
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Mọ́mí Fisáyọ̀, mi ò jẹ́ yín ní pin bó ṣe lè wù kó mọ̀.
Ẹ
Ṣé rí 1,001 mi náà níjọ́ tẹ́bí tún bá pa bó ṣe máa wálé kẹ́rẹ́ nì.
Mọ́mí Junior, ṣó ń bá mi dìyín ni?
Ṣé bá mi ṣe mọ́mí Fisáyọ̀ ni? Ṣára mọ́mí Fisáyọ̀ yá ni? Ẹ bá mi kí gbogbo ará àdúgbò ìbọn sí o.
Ẹ wo, ẹ wo, ẹ má, ẹ wo bí ẹ má fọlá gbogbo tẹ́tí mi o. Ah, odidi 5,000 mo gbé báńkò báàgì wa, wèrè lẹ́pẹ̀ mi ni. Ẹ wo bíbà ẹ, lóòótọ́ ni mo gbà pé mo jẹ yín lówó, mo dẹ̀ máa sanwó yín, but 5,000 yẹn kọ́kọ́ ta ọjà fún mi kí n máa lọ lé ná, má padà mówó yín tó kù wá náà.
Olúwa ṣe. Mọ́mí Fisáyọ̀, mọ́mí Fisáyọ̀, mọ́mí Fisáyọ̀, píìnì ló kéré jù ẹ lè rí níbí báyìí. Tó bá ti yá kẹ́ máa lọ.
Mo dáràn o, mo
Ti tọ́ wéré o. Ẹ wo bí Mummy Junior, ẹ má ṣe báyìí, kò sí nǹkan táwọn ọmọ yìí máa jẹ. Mummy Junior, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má ṣe báyìí. 5,000 pọ̀. Ẹni bá ní kó pọ̀, ó ti kú. Ọlọ́run, ó pọ̀ gan-an. Ẹ wo Mummy Junior, ẹ má ṣe báyìí, kò sí nǹkan táwọn ọmọ yìí máa jẹ. Ẹ má ṣe bẹ́ẹ̀, 5,000, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́. Abiyamọ lèmi náà, mi ì dẹ́ fẹ́ kébi pa àwọn ọmọ ilé. Eléyìí mo tún fi kún 1,001. Ẹ gbà. Kẹ́ tètè máa wá lọ torí àwọn kọ́sítọ́mà.
Mummy Junior, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ókè, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kàn fún mi rice dìríkà kan, ẹ̀wà dìríkà kan, àtàtà gúngún. Ìyókù kẹyọ nínú owó tí mo jẹ, má jẹ́ kí n lọ lé báyìí. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ yóò tí jẹ nǹkan kan.
Ó ti yé mi.
Ẹ Mummy Junior, ẹ̀dẹ̀ jọ ṣe bá bí ọmọ lẹ́yìn náà.
Àná ni wọ́n mú sales girl wá fún mi, àmọ́ ọmọ yẹn dọ̀tí, torí ẹ̀ ni mi ò ṣe gbà. Ẹ̀yin lè jókòó kẹ́ bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣe bá bí ọmọ lẹ́yìn náà, kò sí nǹkan táwọn ọmọ yín máa jẹ. Kí ni mo fẹ́ lọ sọ fún wọn lé báyìí?
Ẹ káàsán mà. Ẹ mú wa ń ṣọ́bẹ̀ bá ń kọjá wá. Mi bó ṣe rọ́mọṣẹ́ ni bọ̀, mi mọ̀ bóyá ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nìí.
Fisáyà mi ò bàbá, máma jẹ́
Ẹ ṣé mà,
Kò ní dá fún yín,
jìyà yìí gbé.
ẹ ṣé mà, ẹ ṣé
kò ní dá fún yín
Wá
mà, ẹ ṣé mà.
Ọlọ́run. Kò ní dá fún yín, ẹ bá mi mú.
múnú mi dùn ó, kíre kó wà mí rí o.
Mo mọ tí mo kó sí ṣọ́ọ̀bù, ọjà mi ò gbọ́dọ̀
Ẹ̀yin ò ní dá pẹ̀lú nǹkan tẹ́ ṣe.
Fisáyà mi ò bàbá, máma jẹ́ jìyà yìí gbé o.
dín o.
Wá múnú mi dùn ó, kíre kó jẹ́ tèmi o.
Ọlọ́run aṣọ yín délé.
Ebi tó pagún kì í ṣàpàdálẹ́.
Ń ṣe ní kárọ́jú tí àbá ń jẹ́ ní ká máa mọ̀ kàn, ó ti dájú pé ohun tó bá lè kókó. Àsìkò kan ṣì ń bọ̀ ṣẹ́ o tó sì máa dẹ̀rọ̀. Fẹ́ni tó jìyà pa lórí fọ́dún 6 rí, tó bá jẹ́ gbádùn pẹ́rẹ́ o fọ́sẹ̀ 2, kò ní rí mẹ́mbà rárá o pòun sọ ọ̀fàrí o. Ẹ ò mi kò lè rí mẹ́mbà rárá o pòun sọ ọ̀fàrí o. Kò ní rí mẹ́mbà rárá o pòun sọ ọ̀fàrí. Ìgbà kan ló lé ayé gbó. Bàrẹ́ ní sànmọ́ ní ìtúkàn tó bá lórí pípé. Ṣe mọ́tòmọ́tò. Ah, ọ̀gá. Ẹ ra sà.
Ah, Mr. Owólabí, ṣàlàáfíà lẹ wà.
Ẹ ra bàbá. Mo mà wà lálàáfíà o. Ẹ fẹ́ géèjì àwọn táyà yẹn àbí?
Ìyá ẹyọ kan náà ní ibi the owner seat ẹ̀tẹ̀yìn yẹn, òun nìkan ló lọlẹ̀.
Ok, ẹ jókòó, ẹ jókòó. Ẹ jẹ́ ní ìkárọ̀jù o. Ọ̀rọ̀ àṣà.
Ẹ̀hẹ́n.
Ẹ ra bọ̀.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ o. Mọ́tòmọ́tò tí jápa ṣe tó pọ̀gbọ́n ayé pọ̀. Tó ní tòun bá lè pè pọ̀gbọ́n máa tán láyé o. Kò sẹ́ni tó máa gbọ́n o láyé tòun nìkan. Ó ní kò sẹ́ni tó máa gbọ́n o láyé tòun. Kò sẹ́ni tó máa gbọ́n láyé tòun nìkan. Ọ̀gá, mo ti ṣe tán. Ọ̀gá mi, ọ̀gá sà, ọ̀gá sà, ọ̀gá.
Oh, Mr. Owólabí, ẹ ṣe tán.
Ẹ mo ti ń pè yín látẹ̀kan, mo ṣàkíyèsí pé ó dàgbà ìrònú lọ.
Ẹ wò, ẹ má bínú jàre.
Ẹ jọ̀ọ́, ṣé kò ṣáà sí?
Ẹ wo, ẹ gbà owó iṣẹ́.
Àà, ẹ má ṣe ìyọnu. Ẹ̀yin náà lẹ ràn mí lọ́wọ́ tí mo fi tún ẹ́ńjìnì yìí ṣe. Ẹ má tún máa fún mi lówó mọ́. Ẹ lè má fún mi lówó fọ́dún kan gan. Èyí tẹ́ ẹ ṣe fún mi yóò tó, ẹ jọ̀ọ́.
Ẹ wo Mr. Owólabí, mo ò lè ṣoore kí n tún lóṣòtì. Èyí tí mo ṣe yẹn mo ti ṣe, ó ti lọ. Ìyẹn ò túmọ̀ sí pé kí n wá gbéṣẹ́ wá sọ́dọ̀ yín kí n má sanwó. Ẹ wo, ẹ gbàjàre, ṣe bẹ́mi ni mo fún yín.
Ẹ wò, ẹ ṣe gan. Ẹ̀yin jẹ́ èèyàn Ọlọ́run ni. Ọ̀pọ̀ ló máa ń ṣoore tó máa ń lóṣòtì. Ṣùgbọ́n mo ṣàkíyèsí bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé tẹ́ ẹ bá wò pé bóyá èmi náà ń ṣèyàn, bóyá ẹ lè ṣí ẹ pẹ̀lú mi. Ẹ mọ̀, ìrònú ò dáa o.
Ṣẹ́rí Mr.
Ọlọ́run má jẹ́ kára burú, ìrònú ò dáa rárá.
Ṣẹ́rí Mr. Owólabí, ẹja náà. Tí n bá sọ fún yín pé kò sí nǹkan kan tó ń ṣe mí, irọ́ ni mo pa.
Ara fún mi náà.
Wọ́n dẹ̀ ní téèyàn bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́.
Táyà bá dákẹ́ bàbá mi.
But
Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ sọ. Èmi náà wọn làákàyè díẹ̀díẹ̀. Ẹ mọ̀ pé ìyà máa ń jẹ́ kéèyàn gbọ́n. Ẹ jẹ́ àjọsọ ẹ̀gbọ́n mi.
but tá bá tiẹ̀ máa sọ̀rọ̀, kò ń ṣe nǹkan tá a lè sọ mí báyìí.
Bí ibo la ti wá lè sọ.
Lọ́wọ́ kan mo trust yín bí ó máa ń ya ni ṣá. Ẹ fi ṣẹ́ bàbá.
Ẹ ṣe.
Kẹ́kọ̀ọ́ pọ́ǹpù ẹ̀ kí n gbéra bẹ́ẹ̀ ni. Kẹ́ pọ́ǹpù ẹ̀ kí n máa lọ bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù.
Yeah na.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ṣé wọ́n mà lọ jẹ́ pé kíní ìtú fẹ́ ṣe bó ṣe ń ṣe. Ẹ̀gbọ́n,
Bàbá.
Ẹ́ńjìn yẹn ò start. Mo dẹ̀ ti parí táyà yẹn already, mo ti ṣe túbù yẹn. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Nínú 300 ẹ fẹ́ fún mi, ẹ fún mi ní 250, ẹ̀yin ẹ lọ ₦50 yẹn géèjì ẹ̀ ń bò mí.
1,000 máa fún yín, kẹ́lí fún mi change ₦50.
Ẹ rí i pé mo ti ṣe wàhálà gan lórí ẹ̀ náà.
Ẹ pẹ̀lẹ́ ọmọ oníṣẹ́, machine yóò ṣiṣẹ́ rí lọ́jọ́ kan ayé yín. Olówó fowó ra kú ni. Bẹ́ẹ̀ ṣe tẹ́ bá dẹ̀ kú wà láì mi ní tọ́ bá pè mí ní wà because ojoojúmọ́ ẹ fi ń disturb life mi, ẹ wo tẹ́ ẹ waste time mi. Mo sọ pé kẹ́ start machine kí machine délẹ̀ kí n fi fire lọ.
Bọ̀ ó yẹ kẹ́yìn gan wo súrà pẹ́yìn gangan ẹsẹ̀ yín ò dá all the time tẹ́ bá bí ní ẹ́ńjìn mi ò kì í start. Ẹ nà ó ṣé kí ló dé, ṣé mo ṣì lò lánàá?
Ó rí yín níjọ, iṣẹ́ yóò gbé yín wàláì. Tẹ́ bá fẹ́ fi machine, tẹ́ bá fẹ́ fi gba pààrọ̀ wàláì, ẹ lè gba báàfù méjì, ike ọ̀dà méjì lẹ máa gbà, ike ọ̀dà méjì. Machine tẹ òun ló máa padà gbẹ̀mí wàláì tàlà, ó ṣùọ̀ fún mi pa.
Máṣíìnì eléyìí ló máa gbẹ̀mí tiyín náà.
Mo kí n kú iṣẹ́ ẹ náà ṣe ẹ yes wo x.
Ẹ kó sì lọ jàre, ẹ̀yin gan tó yẹ pé ẹlẹ́sẹ̀ òsì méjì ní bad luck ní jàre. Kò sí ràwọ̀ lára yín rárá. Kọ́sítọ́mà àkọ́kọ́.
Tó bá fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o. Bíṣẹ́ bá dé level kan, ó lè mú yàn ṣe o.
Wọ́n ní mo fẹ́ ro tèmi fún báyọ̀ lọ́hùn.
Nílé ayé, ńlá jẹ́ ń gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbò jẹ́ o.
Ta gan-an ni mo fẹ́ sọ sórí ayé mi fún?
Má jẹ́ kí iṣẹ́ mú mi lómi o.
Ẹ́ńjìnì tún ti bàjẹ́.
Owó ló ń jẹ́ mo bá tán o.
Ha! Láàárọ̀ kùtùkùtù.
Iṣẹ́ ló ń jẹ́, who the hell are you? Má jẹ́ kí iṣẹ́ sọ mí dìdàkudà o.
Kí mo fẹ́ ṣe ooo?
Kí n rojú ṣe ayé mi.
Baby.
Ọkọ mi, kí lẹ wá ṣe ń lé wò yìí?
Ah, wo òjò pégún òde ò dáa rárá.
Ah, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Máṣíìnì tí mo fi ń ṣiṣẹ́ ó tún ti daṣẹ́lẹ̀.
Ah, ṣó ń di machine yín ni? Ah, ọjọ́ wo lẹ ṣì náwó iyebíye tẹ fi ṣe machine ọ̀hún náà?
Ó ṣe èmi náà lẹ́nu nìyẹn o. In fact, kọ́sítọ́mà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ rí òun ni mo ní kí n dáná. Tí máa ní kí n fa ẹ́ńjìn báyìí, ọ́ìlì bẹ̀rẹ̀ sí ní jò ní. Ṣé ó dá pé mò ń lálàá?
Ó kí lè bá nítorí Ọlọ́run. Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ wa ń fà mójútó? Bí ká gbàdúrà 40 days, àtàwẹ̀ 40 nights báyìí.
Tó bá ṣe é ṣe ká gbààwẹ̀ 70 days láì má jẹ nǹkan kan, tó bá pé yẹn ló máa jẹ́ káyé wá dá, ó dà pé ó necessary.
Àmọ́ à ń gbàdúrà náà, à ń gbàdúrà. Bọ̀ nǹkan tèmi mọ̀ ni pé kò ì tó ni. A ní relent, Ọlọ́run dẹ̀ máa dá wa lóhùn. Kí lẹ máa jẹ́ kí n wọlé bá yín sè?
Kí ni mo máa jẹ báwo? Ṣé ibi téèyàn ò ṣe sí ó máa ń jẹ ń bẹ̀ ni? Kí ni mo fi sílẹ̀ sílé tí mo fẹ́ jẹ? Èmi mọ̀ pa ti padà sí aláwẹ̀ gbígbà wa ní àti gàrí mímu.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Gàrí ṣì wà dẹ̀, mo jẹ bread kan kù lọ́sàn-án. Ṣé kí n lọ bá yín gbé wá?
Tí ṣúgà bá wà, bá mi bu ṣúgà sómi kò dẹ̀ fún mi búrẹ́dì tó jẹ kù yẹn, màá fi sára.
Ẹ tún máa jẹun. Alẹ́ ti lé ọ̀rẹ́ dé, èmi fìgbẹ́ máa sọ pé kí n má worry ni.
Ẹ kí ló fẹ́ kí n ṣe gangan báyìí sí? Kí ló fẹ́ kí n ṣe? Wọ́n náà ló ń béèrè pé ebi ń pa mí, pé kí ni mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ búrẹ́dì àtomi, o tún ń béèrè pé ṣé mo tún máa jẹun. Kí ló fẹ́ kí n ṣe gangan?
Mo dẹ̀ má bínú, mo ti gbọ́.
Ah, máa ní sùúrù náà.
Ẹ̀yin náà ẹ ní sùúrù.
Ah, má fọwọ́ pa mí lẹ́sẹ̀, mi kò ń ṣàsìkò fọwọ́ pa mí lẹ́sẹ̀, fọwọ́ pa mí lára la wà yìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ má ronú.
Ah, ah, ara nǹkan mi fi mí lẹ̀, má fọwọ́ pa mí, ara mi ò bóyá ń fọwọ́ pa mí ṣe ó dà ń pò ń já mi lẹ́ẹ̀kan náà.
Mi kọ́ ni machine.
Mẹ́ni tó bá dé bá
Ah, ó tó yẹn ni.
Jù bẹ́ẹ̀ lọ.
ṣóun ló mọ̀. A kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí wà nù o.
Ọlọ́run ṣàánú wa.
Kò sí lónìí ọ̀pọ̀ lọ́la.
Ìyà yìí pọ̀.
Ṣá gbàgbọ́ pé ọ̀nà wá sí.
Ó sì ń dúró.
Ẹ má bínú ẹ jọ̀ọ́.
Àwọn bàbá yìí mi ò kí ń fẹ́. Ilé ló yẹ kí n wà pẹ̀lú ìyàwó tèmi náà. Mo wá bí lọ́sàn-án, mo wá bí láàárọ̀, mi ń bá yín lé.
Ẹ má bínú, mò ń.
Yẹ kó jáde kí n máa lọ, àmì ń pẹ́ bẹ̀ yẹn. Aláàpọ̀ jẹ́ kókó tí mo fẹ́ fi ṣe mo yẹ tú wá lálẹ́ pé kí n pẹ́ bẹ̀ yẹn, ẹ kó wá kí n máa lọ.
Ẹ wò, ẹ má bínú, landlord. Nǹkan ò ṣe jọ́mjọ́m bí mo ṣe lérò. Mo ń gbìyànjú àti sọ pé àwọn ibi tí mo fọkàn sí àti rí nǹkan gbà, àwọn náà wọ́n lẹ́nu òṣẹ́nu re lọ́dọ̀ àwọn, wọ́n lẹ́nu gbẹ. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìgbà díẹ̀. Màá pè yín fúnra mi, mi tún ní jẹ́ kẹ́ ẹ dààmú wá fúnra yín. Ẹ jọ̀ọ́.
Ṣé fámi ò ti fi tálákà jọba báyìí? Ẹ sá any problem o. Any problem, ó yẹ kí wọ́n súrọ̀ yín kí tó gbà yín sílẹ̀. Èmi ò fẹ́ ogbó pálapàla báyìí, mi fọ́nà owó lè ṣeré.
Dídà ló dà tọmọdé ẹgbẹ́ ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ, èmi náà ń ṣèyàn bẹ́ẹ̀.
Mi mọ̀ ń pa kí ló kàn mí àti dídà tó dáa. Mi ẹ má wọ, ẹ má jẹ́ wojú yín, ẹ má jẹ́ wojú yín lálẹ́ yìí o.
Sọmọ́nì lọ ti rìn ní mi ń ṣọmọ bẹ́ẹ̀.
Ẹ ń kọjá àyè yín sà. Ẹ ń kọjá àyè yín sà. Ó sọra sáwọn, ó sọra síbòmí náà, ṣáà nìkan mo gbélé fún ni. Ẹ láàárọ̀, ẹ lọ́sàn-án, ẹ lálẹ́, síbẹ̀síbẹ̀ ẹnu yín tún lálẹ́, kí ló ṣẹlẹ̀?
Bọ̀kùn wọn mi náà bẹ́ẹ̀.
Ok, kí wàá ní ọ̀nà olóògbà kan èmi sì? Ẹ wá ń gbélé ọ̀fẹ́ bíi pé family house yín lè ń gbé.
Mi ì gbélé ọ̀fẹ́, ọ̀nà tó gbà kàn yín ni pé kẹ́ ẹ fi mí lẹ̀ sínú ilé yín, kẹ́ ẹ jẹ́ ẹ fún mi ní time. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kì í fi ilẹ̀ sínú ilé yìí.
Ẹ ojú ló ń rojú ṣàánú. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ti sọ tán, ẹ máa sọ ni pé ohun tá a bá sọ fọ́ gbọ́ lọ́gbọ́n gbọ́.
Irọ́ o.
Ẹ ní ó yẹ kẹ́ pọ̀ fọ́, mo rò pé sick. Ó yẹ kẹ́ pọ̀ fọ́ sí ojúlójú ṣàánú. Ṣèyẹn ni pé ń bẹ̀bẹ̀ àbí ẹ̀ ń pòwe fún mi, ẹ̀ ń pàṣẹ.
Ẹ má bínú.
Kò sí wàhálà, so kí n máa lọ, ẹ máa pè mí àbí anytime tó bá wù yín.
Very soon, máa mi Ọlọ́run gan gbọ́ nǹkan tí mò ń sọ, mi ń parọ́ fún yín.
Ọlọ́run gbọ́ nǹkan tí mi náà sọ fún yín. Ṣé bí mo ṣe ń lọ yìí, máa lọ sọ́dọ̀ ẹni tó fẹ́ gba ilé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Màá gba owó lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín. Ẹ bá mi wálé síbòmí.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ má gbàyàn kankan bó mo fẹ́ kó gbogbo ẹrù mi sí. Ẹ fún mi ní time díẹ̀ ni mo sọ sẹ́ẹ̀. Ọlọ́run lẹ́lẹ́rìí mi, mi ń parọ́ fún yín.
Oṣù 6 tí wà ń lẹ̀ ẹ́ mọ̀ àbí?
Irọ́ o, oṣù 5 àtàbọ̀ ni, tóṣù bá parí ló ṣe máa doṣù 6.
Bí tí mo ti ní problem nìyẹn. Ṣèbí tóṣù yìí bá parí ló máa di oṣù 6.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí mi mú fà náà. Ẹ kí n wo súrà yín kẹ́ tó wá gbalé. Tóṣù yìí bá parí 5 months 2 weeks. Tóṣù yìí bá parí á di oṣù 6. Ok, kò sí wàhálà. Ẹsẹ̀ kúnlẹ̀ fi dúró sà. Tí n bá lọ anytime mo lè débí tí máa gbọ̀n yín gbẹ̀dànù. Ẹ gẹ́ta. Mo wà ókè o. Mi fowó lè ṣe mo sì kì sá o. Ẹ sà mo sì kì o. Ah, ok. Ẹ láàárọ̀ ẹ lọ́sàn-án ẹ tún lówó. Ó dàpẹ́ tí.
Bẹ́ẹ̀ni tó bá dé bá ṣóun ló mọ̀.
Ok.
A kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí wà nù o.
Fẹ́ para mi.
Kò sí lónìí ọ̀pọ̀ lọ́la.
My name is, complete it now, Fisayo. F. Ah, you don't know your name again. Oh yeah, write it. S. Wọ́n dúró ń tiẹ̀, ó ṣónú. Ah.
Oh,
Ọkọ mi, bó ló dà?
baby. O, mo fẹ́ dọ́dọ̀ sista mi, bóyá màá lè rí nǹkan kan gbà lọ́wọ́.
Ẹ̀ẹ́n, ṣe má dà lọ.
Má tún jẹ́ kí èmi àti ẹ tún jọ lọ, má jẹ́ ká jọ lọ, má dé nísinsìnyí.
Èmi kọ́. Ẹ jẹ́ kí ọmọ tẹ̀lé yín. Tóun bá tún tẹ̀lé yín, owó yẹn máa tún gbé pẹ́ẹ́lí. Ṣebí you will go, you do like this. You spoil your face for her. Yeah?
Òótọ́ mà ní.
Ó máa yọ owó.
Ẹ wà ní kí n mú dání nù.
Ah, òun ní kẹ́ mú dání. You go and do like this. You do that face, let me see. Like you want to beg.
Oya, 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 ó yá.
Jẹ́ ń lọ múra fún.
Wọṣọ fún, wọṣọ fún dán.
Mi ò ní pẹ́.
Ẹ má dá mi dúró. My name is completed now. Fisayo. Oya, that's my boy. Fisayo.
Ah. Ah. Daddy Fisayo. Ṣé ẹ rí mi ni? Báwo níbi tẹ́ lọ? Ọmọ mi dà. Ara àbàjẹ́ ti máa ń sọ nìyẹn o. Owó kékeré tẹ mú bọ̀ nsìn, ẹ ti fúnú ẹ̀ pé kó fi máa ra bisikì, ṣó lè dá kírọ́ọ̀sì ni? Daddy Fisayo. Ẹ sọ̀rọ̀ náà, ọmọ mi dà.
Iná ti jó lóko. Mọ̀jàlá òdẹ̀dẹ̀ léròyìn.
Kí ló kàn yín àti mọ̀jàlá? Ẹ fi mọ̀jàlá lẹ̀ kó kan yín.
Ìgbà tí máa jáde kúrò nílé láàárọ̀ yìí, mo gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run ọba, mo kúnlẹ̀, mo gbàdúrà church, mo gbà tí Muslim náà. Ṣùgbọ́n tí máa bọ́ta tí mò ń lọ, mọ̀ pé oòrùn tí ìyọ̀ ń gbà yẹn. Ṣùgbọ́n tó kù díẹ̀ kí n débi tí mò ń lọ, oòrùn yẹn kọ̀ yọ ni.
Ẹ wá sá fóòrùn.
Gbà tó oòrùn yẹn yọ, mo bọ́ sí abẹ́ ìbòjú kan torí ara mi kankan.
Ó dà bẹ́ẹ̀, ọmọ mi dà.
So ibẹ̀ náà ni mò ń mọ̀rọ̀ lọ yìí. So Later on, gbà tí òrùn yẹn wá lọlẹ̀, mo wá bọ́ta again pé kémi àti ẹ̀ka jọ máa lọ. So bá ṣe fẹ́ máa lọ báyìí, òjò kọ̀ tún bẹ̀rẹ̀ ni. So mo ṣáà wá mọ́ ọmọ mi, àwa ń sáré lọ, àwa ń sáré lọ, àwa ń sáré lọ nínú òjò yẹn báyìí, ń sáré lọ, tá à ń sáré wà tó wáyà, wọn yẹn wá ń pariwo, "Ẹ̀yà fójò, ẹ̀yà fójò, ẹ̀yà fójò."
Daddy Fisáyọ̀, ẹ sọ̀rọ̀, ọmọ mi dà ẹ.
Mo ṣáà sọ fún wọn pé mi ní yà fójò, mi ní yà fójò. Àwọn kan wá ní pé
Daddy Fisáyọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ọmọ mi dà.
àwọn kan wá ní pé ká yà fójò nínú mọ́tò àwọn. Gbà tí mo yà fójò sínú, èmi àtọmọ mi, wọ́n ṣàlàyé fún wọn pé mọ́tò yìí, pé inú mọ́tò yìí AC wà ń bẹ̀, pé ìta tí mo òtútù mú mi, inú mọ́tò tẹ́ tún ní kí wọ́n AC yìí ti pọ̀ jù, wọ́n ṣàní kí n yà fún òjò sínú AC.
Ọ̀rẹ́ wá yà.
Bàtà á yà sínú mọ́tò yẹn, lójijì wọ́n kàn sọ mí bọ́ látọjú wíńdò ni.
Ẹ̀hẹ́n. Ẹ fara ṣèṣe.
Díẹ̀ ló kó apá mi, Ọlọ́run ló yọ mí.
Àti dúpẹ́ mi má bá yín wọ. Ìgbà wo wá ẹ mẹ́mí ẹ stop ẹ.
Ọ̀yàwó mi yẹ kọ́rọ̀ mi ti yẹ, wọ́n ti gbọ́mọ lọ. Àwọn gbọ́mọgbọ́mọ àṣẹ gbọ́mọgbọ́mọ ni wọ́n, àṣẹ wọ́n tàn mí ni pé kí n wọlé. AC ni mo gbàdáràn bọ́ ìsọ mi bọ́ ni wọ́n ti gbọ́mọ wa lọ.
Wáyé tó ṣe jẹ́ pé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ṣe fẹ́ máa gbẹ́mìí mi sókè ni.
Mi ò gbẹ́mi ẹ̀ sókè, nǹkan burúkú ni bó bèbí náà ṣe rí nìyẹn.
Ọmọ wo ló gbé lọ?
Àwọn gbọ́mọgbọ́mọ ti gbọ́mọ lọ.
Ọmọ èwo?
Ọmọ àtàjọ bí náà ni.
Olórí burúkú ni yín ni ọkọ mi?
Mi ò ṣe lórí burúkú, àwọn èèyàn ló fẹ́ sọ mí di olórí burúkú.
Ṣọ́ ń bá mi sẹ́yìn ikú ni àbí ẹ farahàn mi ni? Ó yẹ kẹ́ ti kú, wọ́n ti gbọ́ ọmọ tèmi lọ.
Mi tiẹ̀ mọ̀ bóyá mo wà láyé.
Fi sáyọ̀ mi o bàbá, máma jẹ́ jìyà yìí gbé, wá múnú mi dùn o, kíre
Níbo ló ń lọ?
Mi ní gbà kó sọ mí dolórí burúkú.
kó wà mí rí o.
Báwo mo ti fẹ́ sọ ẹ́ di olórí burúkú? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe yìí? Ẹ ṣé ńgbà tó dùn kò ń ṣe pàjọ́ ń jẹ́ ni?
Ìgbà wo ló dùn? Ọjọ́ wo ló dùn rí? Àwítọ́ òjòwò làbí, iṣẹ́ làbí ló ń jẹ. Ẹ mo jẹ̀ṣẹ́ títí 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 títí, ìyà ni lọ́jọ́ ayé mi. Ó tún wá mú ọmọ mi. Ìwọ parọ́pọ̀ kidnapper gbọmọ lọ́wọ́ ẹ.
Báwo ni mo ṣe máa fi irú nǹkan bẹ́ẹ̀ pa? Irú ọ̀rọ̀ wo ló ń sọ, ọ̀rọ̀ tí ò yẹ káwọn ará àdúgbò máa bẹ́ẹ̀ gbọ́? Ẹ jọ, ṣé nígbà tí wọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ mi tó fẹ́ pa mi sódà kó lùsì èèyàn méjì ni?
Ó bẹ́tà kí lùsì wọ́n nìkan.
Ó mọ̀ pé tí wọ́n bá ń jó ni tó ń jọ́ ọmọ ẹni tari ni làkọ́kọ́ gbọ́ ló jẹ́ kémi wá tí mo ṣe lè escape náà. Kí ló tó ṣé kó sódùn mọ́ mi nú ni?
Ìwọ escape.
Ṣé bá jọ bímọ yìí náà ó ṣàgbé wá láti lé yìí?
Ẹ mo mọ̀. Ìgbà tí wọ́n jáde látọjú window, kí ló dé tó ju ọmọ mi náà látọjú window kò jáde? Ìwọ ìka yìí, wọ́n bí mo ń wọlé sí màmú kan tó kú mi ní jẹ́ kó sọ́dọ̀ lórí burúkú.
Ẹ wà ẹ má dọ̀mọ́ pọ̀ o. Nǹkan tó sọ mi tẹ́lẹ̀ pé òun lọ nísìnyí, mò ń gbìyànjú àti bẹ̀ pé kí ló ń kó lọ fún wàá tún wá mọ ọmọ ẹyẹ kan ṣo tó kù. Jọ, tó bá mọ ọmọ ẹyẹ kan ṣo tó kù, kí ló kù tèmi máa wò lójú?
Kókó mi, kókó mi, máa mú.
O ò lè mọ́mọ́ tèmi o, kò possible láíláí.
Ooo, o fẹ́ ṣe wèrè ọlọ́mọ fún mi àbí?
Tí wọ́n bá fẹ́ lọ kó máa lọ, ò lè mọ́mọ́ mi. Kí ló dé? Ah ah,
Mo fún ẹ ní ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ 3 mo máa wá mú ọmọ mi. Kò dé bá mi dé ọkọ tó kù padà.
o ò lè mọ́mọ́ kankan. Èmi náà dẹ̀ fún èmi náà fún ẹ ní ọjọ́ 5.
Ìwọ ìka.
Àdàbí tó wáyé pé mi ò fìfẹ́ wọ̀n sí ẹ, àbí bóyá nígbà tó wà àjọjẹ́ lókù ni wọ́n náà ò ní padà wá bá mi.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ onírọ́ ni, ẹjọ́ wo ló wá rí? Kò sí jẹ́ kankan tó wá rí, ìwọ ìka.
Èmi ò lówó rí.
Olórí burúkú is coming ní lójoojúmọ́ ayé ẹ má bàjẹ́ ni.
Èmi a sì máa lówó gbogbo eléyìí tó ń ṣe yìí.
Ẹlẹ́dàá mi ẹ̀ dá fún ẹ.
A sì máa lówó tó bá lọ ń sìn. Bó mo ti fẹ́ rẹ́ lòmíì ẹ́, bó mo ti fẹ́ rẹ́ lòmíì. Tó dẹ̀ mọ̀ pé ẹni tí ò lówó lọ́wọ́ kì í ṣe ṣìnà ẹ́. Bákà àti Chelsea mi lọ́mọ yìí ti pọ̀n lọ yìí.
Bíọ́lá my power, me and you go regret it forever o. Yeah, ah ah.
Ẹ rà sà.
Mr. Jide Jide, Mr.
Ẹ ra ẹ ká sà.
Jide Jide, ah ah.
Ẹ ra bàbá.
Báwo lè lẹ́yìn wá ṣe bẹ́ẹ̀ yẹn?
Kí ni ẹ?
Ẹni kì í send account number. Mo lè ti send ẹ̀, òun nìkan ni mo rí mi rà láti.
Aláàtì wo lẹ rí? Ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe send account number yín sí mi, instantly náà mo ti ṣòwò sí yín. Mo dẹ̀ tún pè yín, mo ní iṣẹ́ ti rówó ẹ̀ náà ti rí, ẹ wá tún náà rà láti. Ẹ kó ń bẹ́ẹ̀ yẹn náà.
Kódà kò tọ́ ni. Àbẹ́yìn ni Mr. Jide Awóbọ́nà.
Sẹ́yìn ò mọ orúkọ tó wà lórí receipt tẹ fún mi ni.
Ẹ má bínú, ẹ má bínú, mo rà láti.
Ẹ má má jẹ́ kí ọ̀rọ̀ yín lọ dàbí àwọn kan tó jẹ́ pé tó bá bá wọn sọ̀rọ̀ ṣẹ́, tó bá fún wọn lówó, ìgbà yẹn náà máa náà mọ̀ òrà láti o, tá a sì máa pé ẹ bank officer kan tó di pé kíni o.
Mo rí, mo rí, mo rí, mo rí, mo rí. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ ẹ ọ̀rọ̀ àìsàn ẹ dà, á dúpẹ́ fọlọ́, á dúpẹ́ fọlọ́.
Yà báwo dẹ̀ níṣẹ́ ṣé lè tura? Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ rà sà, ó dà, àánú fẹ́ sáré jáde kámúta jérò.
Mr. Jide Jide, àti àwa, yà Jíde pọ̀ lọ́wọ́ mi ni.
Àmì àmì, ó dà, ẹ ṣé sà.
Yéè. Ah ah. Ah ah.
Ẹ mo ti ń bọ̀ náà, ò dẹ̀ kọ́ sùúrù.
Pẹ̀lẹ́, báwo ni? Báwo ni? Báwo?
Hold on, hold on, mo ń bọ̀. Ẹ káàsán sir.
Pẹ̀lẹ́, báwo ni? Báwo ni?
Dáadáa ni.
Mọ́mí ńkọ́?
Wọ́n wà.
Ẹjọ́ ń bolo mọ̀ táwọn ọ̀gbẹ́ni yìí tó ń gbà lọ àtọkọ àtìyàwó wọn.
Àbíládé Fisáyọ̀.
Ẹ
Ṣé yóò gbọ́ wọn tó ń ṣẹlẹ̀ ń lù ni?
ìgbọ́n kankan.
Nǹkan ṣẹlẹ̀ landlord, nǹkan kan nínú ilé yín. Nǹkan
Ìjà gidi nínú ìgbà yìí last. Ẹ̀yin ò gbọ́. Àmì ìgbà yìí wọ́n ètò mọ̀ pé wọ́n fi Fisáyọ̀ wọ́n burú gan. Wọ́n níwèé lórí gan o. Ìjà gidi wọ́n jà. Àtọ́ tó ti jà báyìí tí wọ́n fẹ́ dẹ̀kọ̀ ẹrù. Wọ́n láwọn àwọn ò fẹ́ wọn mọ́, àwọn ń lọ ni mọ́ kó lọ ni àtìgbà yẹn lẹ́lẹ́ àwọn náà wọ́n gbélé mọ́.
So pé ìyàwó ẹ̀ ti kọ́lé báyìí ti bá tiẹ̀ lọ?
Láti gbà wo tipẹ́tipẹ́.
Òun náà wà á gbélé mọ́.
Àwọn ò gbélé mọ́, ìgbà mi gan kí wálé rárá.
Láàárín ìmọ̀ àti ẹ̀, ṣé ń tọ́gbẹ́ ní iṣẹ́ ṣó dáa?
Kí náà ṣe o?
Nígbà téèyàn jẹ mí lówó tó ti lọ bí oṣù 4 nísìn, tíyàwó ẹ kọ̀ ẹ́ lẹ̀, ó kẹ́rù tẹ̀lé, ìwọ náà wá jáde ńlé, ó dẹ̀ mú kọ́kọ́rọ́ ó ti lé mi pa láì sanwó lé, láì sanwó lé. Jọ ṣó dáa? Ṣó dáa?
Landlord, kò dáa, àmọ́ kò sí ohun tó kàn mí ní. Mo fi ti yín dílé mi. Ẹ ló mo tí ń bọ ọmọ gidi jàre.
Ó bàjẹ́, ọmọ àlè játijàti. Ó bà ẹbí ẹ̀kọ́ mi tí mo kàn tí mo ń bẹ èròjọ ni, ṣé òwò ló jẹ mí lówó lé ní ọmọ àlè? Nǹkan tá à ń sọ rèé o, kò lówó lọ́wọ́, ó tún máa ṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n. Mi pẹ́ rán ẹ lẹ́wọ̀n, máa ní àlọ́ lè ròyìn mi, máa rán ẹ lẹ́wọ̀n, máa jágbolẹ̀kùn ẹ, máa kẹ́rù ẹ, ó dáa sí wàhálà, máa rán lẹ́wọ̀n, o ò lówó, ó tún tilẹ̀kùn ilé mi. Ok.
Omo yeah, I don dey go be that to go see later now. Yeah, na sure for you, my guy.
No wahala, ṣe.
Brother. Ẹ jẹ́.
Ó yẹ wà Ọmọ ìyá mi.
Oya na, ọmọ ìyá mi. Oya na, ó pọ̀.
Oya na, go take care.
Oya na,
No come back with empty hand o. Orí ẹ̀.
Èmi go like class. Bàtà ẹ pé nǹkan tó wà nínú mánà ló kàn máa kà gbúrúrú.
Òun ló ṣe jẹ́ kí Alpha, fine boy.
Stop.
Just fine, jare.
We'll see tomorrow now.
Okay, oh, goodbye.
Class máa yẹn, ó ti wà too boring jù.
Àní ìtorí ẹ̀ gangan ló ṣe jẹ́ kí n má máa lọ àwọn lectures ẹ̀ kan máa rò pé kí ló ṣe
Mo bóyá o padà kó lọ.
That guy.
Ẹ kí ló ṣe?
Ṣé fẹ́ ṣáà ni? Àwọn yẹn kì í tó ìwé dánrí ni.
Nǹkan tá a máa rí ẹ sí
Kí ló ṣẹlẹ̀?
Bí nǹkan tó ní ká wá ṣe school nìyẹn.
Ó ti tó tó, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ tẹ̀ fílẹ̀.
Ó tó dọ́rí lòun.
Ó yẹ ẹja sọ̀rọ̀ Mr. Professor.
Bless all those girls dey be Jambito.
Yes now. Àwọn eléyìí jambite ni wọ́n ṣẹ̀ dé ni, mo rí wọn lánàá ní party freshers tó ń ṣe ní ibẹ̀.
Kí ló máa ń ṣe tó jẹ́ pé tó bá ti róbìnrin ara ẹ̀ máa ń gbọ̀n? Mi ò understand.
Ọmọ ya, you know see that girl wey dey middle, owó ṣe pẹ̀ tó wọ blue yẹn.
Ojú ẹ mọ́ ni.
Ọmọ, the girl make sense o.
Ọmọ yẹn fine pa, ó ti yí ẹ pàdé ẹ. Ọlọ́run.
Sórí tí òun bá lè bá ẹ sọ tọrọ, èmi máa bá ẹ sọ tọrọ. Obìnrin tó ń kó ti pọ̀ jù. Ọmọ kan wà nílé, o tún rí mi, ṣé gbogbo ọmọ tó wà nù ọgbà kò tí ì tó àwọn ọmọ tó ṣẹ̀ tún dé ló tún ranjú mọ́? Kí ló ń ṣiyẹ? Kí ló ń ṣiyẹ?
Farabalẹ̀, kò tí ì tó ariwo. Obìnrin mélòó mò ń kó? Obìnrin mélòó mò ń kó? Àmọ́rọ́fà àwọn ọmọ tó ń lọ yìí, ẹlẹ́jẹ̀ tútù ni wọ́n náà. Àwọn ọmọ gidi olówó àná campus yìí, àwọn ọmọ Ìbàdàn Express Road tí gbogbo ẹ ti lọ. Ọ̀gá.
Má dá ló ń jàre, àwọn ọmọ tó wà ní campus yẹ kí gbogbo ọ̀nà ti bàjẹ́ tó jẹ́ gbogbo àwọn ilé ẹlẹ́jẹ̀ tútù olómi ó ti yí ẹ.
You sabi the game, you sabi the game.
Ṣé mọ̀ pé èmi ò like obìnrin, bóyá nítorí ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ mi ṣe máa ń tà sí mọ́ nǹkan tí ẹ̀yin máa ń sọ. Ṣé o ti understand?
Báwo ṣe ṣìnà jù wá lọ?
Mo ò kí ń ṣe ṣìnà, ọ̀rẹ́ mi.
Ṣìnà ló ń ṣe ẹ́.
Nǹkan tí mo fẹ́ kó understand ni pé bọ̀bọ́ yìí, ṣé wọn pé lórí burúkú ni, má jẹ́ kó sọ ẹ́ dìdà bó ṣe da afọ́jú tó ń ta rọ́bà. Ó ya wèrè gan o.
Ìyẹn mi.
Ó ya wèrè gan o. Àwọn ọmọ ìkòsí nǹkan tó fẹ́ fi wọ́n ṣe o. Èyí tó wà lọ́wọ́ ẹ̀ ń lé o tí mójútó, òun wá mi, òun wá ọmọ mi ta.
I don marry, I never marry. Guy, nothing wey go talk wey fit discourage me o.
Fisáyọ̀.
Kò tí ẹ lè discourage mi kó lọ rí ẹ.
Bọ̀bọ̀ tó máa ń kọ́ àwọn ọmọ ẹ wọlé yẹn, mo mọ ibi táwọn àti rí, màá bẹ gba nọ́mbà ọmọ yẹn, ó ti yé ẹ.
Guy, àwọn track.
Ọmọ ìyá mi, ó ṣe é.
Mi náà ní bẹ̀rẹ̀ nǹkan tó gba àwọn guys ń ṣe wá. Ọ̀gbẹ́ni, èmi náà wọ́n ọmọ kan láàárín.
Ọmọ tó kó wa bá ń sìn, ṣé kò yẹ kó ti jáde wá bá wa ni?
Ẹ wọ́n máa tó débi ẹja ní sùn.
Látẹ̀kọ̀.
Bàbá ti rí náà ni.
Á lóun ò ṣe ṣìnà, òun ló wá wá síbí báyìí sìn o, àbí? Ká ní pé Fisáyọ̀ ń sìn ni wàá máa complain.
As in, ọmọ tèmi rí pẹ̀lú ẹ̀ last, òun kọ́ la wá báyìí, mo sure.
Ilé àwọn wo lórí èèyàn ń fi nǹkan hàn ní èèyàn ń fàṣírí sí lọ́rùn pẹ̀lú àwọn aṣọ.
Àjọ wa ń bẹ̀rẹ̀, we are birds of the same feather, ọmọ ìyá.
Wo, ẹ̀yin lẹ́mọ̀.
Kò ṣe àwọn ọmọ Jabito tá a rí last time yẹn ni. Those girls now.
Olójú kòkòrò ni
Àmọ́ èmi ò tètè dá ọmọ náà mọ́.
Má dà lóhùn jàre.
Na ọmọ tí mò ń crush gangan lé lórí nìyẹn. Bàbá, màá rí ilé pẹ̀lú mọ̀ yẹn, màá pàdé ilé. Hello. Hi girls. Ah, hello.
Hi.
What's up? Ojú ogun yín ló gún régé báyìí.
Ẹ ṣé, thank you.
You are all looking beautiful.
Ẹ ṣé.
Ah, can you please spare me some minutes?
Sorry, which one of us?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Èèyàn dé, ó kí gbogbo wa, ó wá ń béèrè pé èwo nínú wa. Gbogbo wa náà ló fẹ́ bá sọ̀rọ̀, abẹ́fẹ́ preach ni.
Preach. Ah. Láì ṣe ajínrere. Anyway, ó ṣòwò pé freshers nínú campus yìí because tẹ́ bá ti pẹ́ nínú campus yìí ni ẹ máa mọ̀ pé òdu ni mí, mi ò ń ṣàmọ̀ fọlọ́kọ. Ọ̀rẹ́ yín tí màá try láti rí ni. Just for a minute.
Wọ́n lọ fẹ́ rí ẹ.
No, just for a minute. Yeah, that's good. I'm Fisayo by name.
Ọmọ géèmì wá ṣá. Ọlọ́run gbogbo yẹn wọlé ní straight.
Hi guys.
Ah, ìyàwó wa.
How far? Ẹ kújọ́ mẹ́ta.
What's up now? Mo wà pa o. Ìyàwó wa nìyẹn.
Ẹ jọ̀ọ́, baby mi ńkọ́?
Ó wà nílé náà.
Okay. Ah, I'm not looking.
Ah, ẹ̀yin guys, a ti pẹ́ o.
Àlàyé.
Má bàa ṣọ̀rọ̀ pa. Mo dey bounce ni.
Babe, mo ní láti rí ẹ o. Ó dẹ̀ wà very very important.
Ah, for real?
Mm-hmm.
Ẹ̀yin guys, ìyàwó mi ti sọ̀rọ̀.
Attendant kọ́.
Ẹ bá má kẹ ìyàwó mi wà important ju attendant lọ. Màá bá yín sìkẹ́ máa rẹ̀. Olo.
Bye bye.
Ló ṣe tó kọrí mọ́lẹ̀.
Ẹ̀jẹ̀ mi. Mo láì ọ̀gbẹ́ ìkọ̀kọ̀ kí n gún rẹ̀ rárá ọlọ́.
Olórí burúkú ni ọ.
Kí ni mo ṣe?
Ó ya wèrè gan-an, ìpè ń jà ẹ́. Kí ló ń ṣí ẹ̀? Ó ti forí burúkú ara, ó ti fi kó bá bọ̀bọ̀ yìí. Kí ló ń ṣí ẹ̀? Ọmọdé oníyàwó wá tiẹ̀ sọ pé bóyá ìyàwó wa tiẹ̀ oníyàwó wa ó ti kó mi pọ̀. Bọ̀bọ̀ yìí ó máa padà da ọmọ yẹn. Níjọ́ tó bá dẹ̀ ti da ọmọ wọn yẹn máa mépè lẹ̀, èpè yẹn máa já wa. Èmi náà ó ti involve mi.
Kí ló ń ṣe ẹ́ náà?
Kí ló ń ṣí ẹ̀?
Ṣé wọ́n ní kó máa cash cruise ni?
Cruise wo ló ń cash? Má dẹ̀ máa bá ìsọ̀rọ̀ wá cruise olórí burúkú, orí ẹ̀ dàrú ni.
Bọ̀bọ̀ farabalẹ̀ náà, farabalẹ̀, kí ló ṣe ẹ́? Ṣé wọn ò kí ń gbọ́ wọn ni? Ah, òun dẹ̀ sharp sharp lòun sharp sharp shooter, ó máa ó ti yẹ left and right. Kó ojú ẹ lọ, ó yẹ kó gbà yẹn náà.
Ẹ̀jẹ̀ orí burúkú tó ń dààmú ẹ̀, ìjọ́ tẹ́jẹ̀ bá gbẹ nínú ilé yìí. Ah! Ìjọ́ tẹ́jẹ̀ bá gbẹ nínú ilé yìí, mò ń nǹkan tó ń pùṣì ẹ, bóyá ẹnu tó ń dá sí yẹn, nǹkan tó ń pùṣì ẹ yẹn.
Aláyé ní sùúrù, kí ló ṣe ẹ́? Ọ̀gbẹ́ni farabalẹ̀, ẹ̀jẹ̀ mi ní ẹ̀jẹ̀ mi ní wo òun náà, kí ló ṣe ẹ́?
Mò ń ṣẹ̀jẹ̀, o ti gbọ́, kò tún kí bóyá nǹkan tó so mọ́rùn, ó jẹ́ kó máa ṣì mí, jẹ́ kátẹ́gùn fẹ́ sí ẹ láyà.
Ìwà ó ti ya wèrè Ọlọ́run, mo kàn máa ń kó ẹ̀jẹ̀ tó bá ń para.
Ẹ̀jẹ̀ orí burúkú tó wà lára ẹ̀ yẹn.
Fisáyọ̀, gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bẹ sọ látànà tó ti dé, mo fẹ́ kó o fi sọ́wọ́ òsì o. Lílọ ló ń padà sílé ìwé yìí, rántí ọmọ ẹni tó ń ṣe o. Rántí ọmọ ẹni tó ń ṣe o. Ó mọ ohun tójú mi rí kí n tó lè tu owó tó wá gbà yìí, kí n tó lè rí. Ojú mi rí tó o, ojú mi rí tó o, mo febi panú dáadáa. Torí ìdí èyí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má kọjú mi sórun alẹ́ o. N tó wá lọ léèwé ni kó o kọjú mọ́ o. Kọjú mọ́ ìwé ẹ o, mo fọlọ́run bẹ̀ ẹ́ o. Sórí, ojú kan ẹ̀pà ojú kan èrè ni o. Mo fọlọ́run mi bẹ̀ ẹ́. Wàhálà ìdààmú ò ní jẹ́ tiẹ̀ o.
Àmì sir. Ah, daddy, gbogbo nǹkan tẹ́ ti ń bá mi sọ, gbogbo ẹ̀ pátá ló yé mi. Ẹ̀yin náà dẹ̀ mọ ọmọ tẹ́ bí. Ẹ mọ̀ mí lánàá kó tó dùn ní.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀yin mo fi wá jọ. Ní tó bá le ju ọ̀gẹ̀dẹ̀ mi lọ, mi ò kí ń jẹ. Ṣé mi tí mi ò fa wàhálà láti secondary school tí mo fi wá dé final year?
Ah, ó better.
Kí mọ́ ni mo fẹ́ ra gbálé tí mo fẹ́ máa fa wàhálà?
Ó better.
Mo ṣáà ṣèlérí fún yín pé bí mo ṣe ń ṣe náà ni màá máa ṣe ṣá.
Ó dáa.
Fọkàn balẹ̀ sir.
Ṣó wàá tún wá rí i? Sórí peers àti environment ó máa ń influence èèyàn negatively. Mo bẹ̀ ẹ́, sórí iléèwé yín, àwọn ọmọ olówó máa kún bẹ̀, má ṣàfarawé o.
À ń lọ join cult nǹkan nǹkan. Mi ò lẹ́mi wàhálà o.
Oh, Daddy, ẹni ẹ fọkàn yín balẹ̀ sẹ́.
Mi ò lẹ́mi wàhálà o.
I'm even used to the system, 100 to 400 level. Mi ò join, ṣé tí mo bá fẹ́ join nǹkan? Oh, Daddy, ẹ fọkàn balẹ̀.
Èṣù kó má ṣe ẹ́, kó má ṣe mí, ọmọ ẹlòmíín kó má tiẹ̀ ṣọmọ ẹnì kọ̀ọ̀kan, torí pé àsìkò tó wà yìí àsìkò ẹlẹ́gẹ́ ni tó fẹ́ ṣe tán léwe, àsìkò ẹlẹ́gẹ́ ni.
Àmín.
Ìgbà yìí lóríṣiríṣi nǹkan máa máa yọjú. Sáwà very careful.
Okay, sir.
Ohun tèmi mọ̀ nìyẹn torí then bó ṣe ń lọ yìí, má wọ mọ́tò sọdá o.
Kò sí wàhálà, sir. Hi.
Kì í ṣe pé kó lọ dúró fún sọ́ọ̀lẹ̀, wọnú gáràjì kó wọ mọ́tò. Tó bá dẹ̀ ti délé ìwé, nọ́mbà mọ́tò yẹn kó o pè fún mi. Tó bá ti fẹ́ move ní gáràjì, pé nọ́mbà mọ́tò yẹn fún mi. Tó bá dẹ̀ ti délé ìwé ni kó ti pè mí pé mo ti dé school o.
Daddy, mo wọ́n ṣọmọ kékeré mọ́.
Ẹ irọ́, mi ò fẹ́ bẹ́ẹ̀.
Anyway, mo ti lè wọ mọ́tò.
Bí mo ṣe fẹ́ nìyẹn, mi ò fẹ́ mọ́tò gáràjì, kó tètè máa lọ.
Alright, kò sí problem, sir.
It's okay.
Àpò tí bá dé school.
Ẹ pẹ̀lẹ́ ń tiẹ̀. And again, tó bá dé gáràjì, torí pé ẹ ò fẹ́ sọdá títì, bíríìjì ni kò gun o, ẹsẹ̀ afárá ni kò gun o. Mo fọlọ́run bẹ̀ ẹ́ o, afárá ni kò gun o. Àdípàdé ayọ̀.
Ẹ wo daddy, it's about time tẹ́ máa change kìíní sọ́sà yín, gbogbo ẹ̀ náà ló mì tó tọ́mọ ọrùn ẹ̀ ń ṣe kìíní, because I don't understand.
How is it again? Eh? Kí ló tún dé?
Kò sí.
Pẹ̀lẹ́.
Ṣé iná ti di bó ṣe ń gbọ̀n báyìí?
Má worry, má worry.
Kò stable.
Ẹ yẹ kó ti sọ fún mi tipẹ́. Dọ́là. Ẹ
Daddy, ẹ jọ̀ọ́, anytime tẹ́ bá ti ń pè mí báyìí, ó máa jẹ́ kọ́kàn mi máa, àyà mi máa já, like as if I've done something wrong. Ẹ jọ̀ọ́, ṣé mi ti ṣẹ̀yìn ní this time around? Tọ́rọ̀rọ̀ yín gbà mí gan-an.
ò ṣẹ̀ mí, ò ṣẹ̀ mí. Àbàtẹ̀ jókòó.
Okay.
Sórí mo kàn fẹ́ sọ àwọn ẹ̀dùn ọkàn mi fún ẹ ni.
Ẹ̀dùn ọkàn, daddy. Iye kan lábàáwọn ò ju mẹ́ta lọ. Ẹ̀yin, èmi àti mummy. And then mummy tó tún jẹ́ pé àwọn tó ṣẹlẹ̀ kẹta wa, wọ́n ti fi wá lẹ̀ lọ. And so if you don't share your problem with me, who else are you going to share it with?
Thank you. Mo mọ̀ pé ọmọ tó ní làákàyè ni ẹ́. Sórí tí ìwọ náà bá wò dáadáa, òun ṣe ọmọdé mọ́ àbí?
Yes.
Ọdún 5 ni tí mummy ẹ ti fi wá sílẹ̀ tó ti bá tiẹ̀ lọ. May her soul rest in peace.
Amen.
Àtìgbà tó dẹ̀ ti lọ nìyí, èmi nìkan ni mò ń kópa. Now, ó ti kúrò secondary school, ó ti bọ́ sí university. Tó bá ti lọ sí school nsìn, èmi nìkan ni máa ń wà nínú ilé bó ṣe tóbi tó. And I'm feeling lonely nínú ilé. Mi ò ń wà happy tó bá ti kú èmi nìkan nínú ilé. Mi ò mọ̀ bí ṣe fẹ́, I don't know, I don't know.
Daddy, see, I understand you. Mo understand yín dáadáa. Nǹkan tẹ́mi kàn máa suggest ni pé bóyá kẹ́ try láti get housemaid. Ṣé mo gbogbo time tẹ́mi bá ti sí nílé, ẹ lè máa rẹ́ni bá sọ̀rọ̀. Ṣé mo á lè bá yín gbé gbá, bá yín máa wò. So that I lè feel vacuum yẹn tẹ́mi ò bá ti sí around.
No, Dora, Dora, you know I won't do that. House help. I won't do that. Báwo ni ṣe máa pé gbé ọmọ ọlọ́mọ sínú ilé tí máa máa ránṣẹ́, máa rán káàkiri? Ṣé òun náà ní nǹkan láti ṣe, kò ní láìfẹ́ láti pursue me? I won't do that.
Okay. So kí ni solution sí loneliness yẹn gan báyìí? Because I mean, I'm out of options. Mi ò mọ̀.
Okay, ó ṣe. Mo wò ó pé ó ti tó time tó yẹ kí n remarry. Bẹ́ẹ̀ni, ó ti tó time tó yẹ kí n remarry, kí n rẹ́ni ṣe kejì ara mi while you are not around. Má wùkọ́, má wùkọ́, Dora. Má wù.
Daddy, no, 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 don't worry. I understand you. Idea yín dẹ̀ rèé, mo ti buy ẹ̀ with my whole heart. Okay, bóyá ẹ lọ rò pé bóyá tẹ bá fẹ́yàwó wọnú ilé pé màá bẹ̀rẹ̀ sí ní máa jowú. No, far from it. Your what will I even call it? Your happiness is my happiness. Do you understand? Kó tó bá máa mú yín, kó tó bá máa jẹ́ kí ẹ wà okay, I have to accept it. Daddy, mommy has been dead for long. Life must go on. You have your life to live.
I really appreciate you. Mo rí pé o understand ibi tí mo ti ń bọ̀ àti ibi tí mò ń lọ.
Okay.
Okay, ẹ má worry. Ah, báwo la ṣe fẹ́ bá yín wáyàwó báyìí? Okay, don't worry. I'll just post it to the platform. Màá kàn sọ fún àwọn ọ̀rẹ́ mi pé okay, my daddy needs a wife. I have to scrutinize them well because ṣé wọ́n pẹ́ àwọn ẹlẹ́sẹ̀ toothpick yìí.
Oh, no, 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 don't do that. Ṣé bẹ́ẹ̀ náà ni mo wá darúgbó sí ni?
Ah ah.
Kò yé mi tó jẹ́ pé o máa fi picture mi sórí social media pé mò ń wáyàwó. Ah, wò mí now. Wò mí, o mọ orúkọ tó ọ̀rẹ́ mi pè mí.
Ẹ jọ̀ọ́, kí ni o?
Bouncing baby boy.
Ah.
Yes.
Ẹ wà a máa ṣe nǹkan báyìí o. So.
Tèmi fúnra mi bá wọ downtown, màá rọ́ ọmọ mú wálé, ọmọ gidi pàápàá. Wọ́n Fèmí lẹ̀, ṣe bórí Flatbush la wà.
Really?
Ẹ race náà ni.
So ìyẹn ni pé ẹ̀yin ti lọ wáyàn kan síbì kan tẹ́ wá ń díbọ́, tẹ́ ń ṣe, tẹ́ ń jẹ́ kí n máa feel bẹ́ẹ̀ pé mo ti ṣe nǹkan tí ò dáa, àbí?
No, ìwọ ṣàfi gbogbo yẹn lẹ̀.
Ṣe máa wá mu drink yìí sí? Because ó nìyẹn lẹ́ẹ̀kan báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní Kẹ́mi mi sókè as if I've done something wrong. Ẹ ṣàgbà.
Be romantic. Ó fi àwọn kankan jọ mọ́ mi ẹ̀ náà. Bí ọmọ ìbá gbéyàwó.
Okay, mi náà máa ṣe bí ìyàwó. Yay!
Ọ̀rẹ́, àpọ́nlé ò sí fún obìnrin tí ò sí nílé ọkọ. Nǹkan tí ò da ò da kò lórúkọ méjì. Ṣé màá dá jókòó mi ní fọkọ ni? Ẹ tọkọ bá kọ ni ọkọ la ṣáà máa fẹ́. Àbí à sọ pé nítorí pé èèyàn l'accident ní mọ́tò, mọ́tò ò ní gbéyàn lọ sí hospital mọ́. So it is the best decision for me to take. Yes. And funny enough, ọkùnrin yìí máa ń tọ́jú mi. Ọ̀rẹ́, ó ní láti rí mi. Like he is taking good mi ṣeré o. He is taking good care of me. Má pa mí lẹ́rìn, mi ìṣeré sẹ́. Ọlọ́run. Yes. Ó yẹ kí inú ẹ̀ máa dùn fún mi ni. Kẹ̀lẹ́ máa fàdúrà bá mi ràn lọ́wọ́. Ọmọ ló ṣẹlẹ̀, mo fẹ́ lọ dáná fọ́kọ mi. Èmi àti á sọ̀rọ̀ later or ká chat. All right. Yeah, take care.
Ah, babes, ọ̀rọ̀ school yóò ti sún mi. Really? That's just human beings for you. Ìgbà tó ti ní admission báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run ni, ẹ ṣe kinní kan kinní kan, ẹ ṣe oríṣiríṣi, ẹ ṣe gbá. Now o ti wá wọ school yẹn sìn, now you're tired.
Oh, you understand.
Ó Gbénga. Hi guys, Gbénga and
Dorothy.
What's up?
Olotu, Kayode.
What's up?
How you guys doing?
Dorothy, ó ga fún ẹ o, a lọ má dágbére ní ẹ o.
Ẹ má bínú, it's not like that. You know how it is. Mo kàn feel pé kí n lọ spend the SUG week with my parents. Kí n kàn fara nù wọ́n dé. And now that I'm back.
So what's up?
I'm good. Anyways, I haven't seen are you around? Ẹ jọ̀ọ́, ṣó wà ní school?
Ayọ̀, ó wà nílé.
Okay. Oh, wà nílé.
Má dá lóhùn. Nǹkan tó fẹ́ sọ ní pé kò sí nílé because he went out actually, so he'll soon be back. Probably soon.
Kí ló ń ṣe ẹ́? Mo ń sọ fún yàn pé boyfriend ẹ wà nílé, o dúró ń bí. Ṣé òun ò rojú ẹ̀ pé o ti need boyfriend ẹ ni? Boyfriend ẹ wà nílé o, tó bá délé wà bá.
Okay.
Jọ má dá lóhùn, ṣó ti yẹ. Nǹkan tó try àti sọ ni nǹkan tó fẹ́ ṣe ni wípé ó fẹ́ jẹ́ kó lọ dúró dé nílé, which is not proper.
Oh, all right.
O ò ṣeré sẹ́, ó dé sọ kó lọ jókòó báwo?
Okay.
Ṣé o ò gbọ́ nǹkan tí mò ń sọ ni? Alọ́kọ̀ èèyàn wà, kí ló ń ṣe ẹ́ ná? Ṣé o ò mọ nǹkan tó ń ṣe ni? Kí ni nǹkan tó fẹ́ gẹ̀ lórí pé òun purọ́ fún pé boyfriend ò sí nílé?
Excuse me, excuse me, guys. Kí ló ń ṣẹlẹ̀ gangan? I don't understand. Is this something you guys are keeping from me?
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, má délé lóhùn o. Má alábòsí ni o. Tó bá délé, tó bá ti bọ́kọ ẹ̀, tí bá tún bá ẹ sọ̀rọ̀ lọ́la, má believe mi mọ́. Ọkọ ẹ wà nílé, tó bá délé wà ráyọ̀ nílé.
I don't.
Ẹ babe, ṣé o fẹ́ lọ bá mi?
Èmi lọ bá náà. I'm just trying to.
Ọkọ ẹ wà nílé jàre.
Babe, wo
Babe, ṣé o fẹ́ lọ bá mi?
Sọ pé kí ni
jẹ́ kí n sọ kankan fún ẹ, wo a máa ríra ní class, ṣó ti yẹ. Máa lọ. Kò sí nílé, a máa ríra, wọ já lọ tiẹ̀. Kò sí nílé, ṣó ti gbọ́.
Ṣé o fẹ́ lọ bá mi?
Kí ló ṣe náà?
wá kí ló tó ní bọ̀bọ̀ yẹn sí nílé?
Eh, kò ń ṣe pé mo fẹ́ lọ bá náà. Mo kàn.
Àdìpẹ́rẹ́ wa lóore ó ní pé ṣé olùkọ́ bá
I have lecturers,
Ẹ
lọ́wọ́ kó tó
of course, definitely.
kí ló tó ní kò sí nílé?
I don't know,
ó ní pàrọ̀ lé náà.
Ó yẹ ká bá ti bọ̀bọ̀ yẹn jẹ́.
like,
Ayé bọ̀bọ̀ yẹn ti bàjẹ́, ẹni tí ò lówó tó yẹ pé àlà ń gbé, tó bá tún
I don't think you
Mo ní
wọnú school, ọmọ tá a bá fẹ́
understand them.
ká máa ro tọ̀la nínú ohunkóhun o.
toast, òun náà ló tún máa toast ọmọ ẹ̀, òun ló máa gbà mọ́ wa lọ́wọ́.
Ó dẹ̀ rìn ilé, kí ló ṣe tó dẹ̀ ń
Ó wà nínú ilé mẹ́rin, ó ń ṣe orí burúkú.
Àní
Àwa lọ ń kàwé, kí n
kásẹ̀ bí kìíní? Ṣé wọ́n dá
ká máa ro
sọ fúnyàwó ẹ̀ pé kò sí nílé.
dúró ni?
tọ̀la
Ó ń pẹ́ kí relationship wọn tó
Ah ah.
ká tó ṣohunkóhun.
bàjẹ́, ọmọ tó yẹ pé ọmọ ilé ìgbọ́n ojú mi ti wà lára ẹ̀ ti pẹ́ bí kí tí wọ́n bàjẹ́ ká gbà.
Ilé
Jẹ́ ká má.
Ọlọ́run kò sọ̀rọ̀ ẹ̀ mọ́, kákọ̀ wáyàn báyìí ló.
ayé kò lọ bí ọ̀pá bọ́ o.
Adùn bá rìn ni.
Mo ní ká máa ro tọ̀la ká tó ṣohunkóhun.
Ó dẹ̀ rìn ilé tó kàn ń kẹsẹ̀ bí kìíní. Àyàn lórí ẹni heels ni. Agídí kan wọ́n ṣàkànmọ́ ẹlẹ́sẹ̀.
Pẹ̀lẹ́.
Gbogbo yín kàn piss me off. Just bo. I just want to. Mo kàn fẹ́ for clarity's sake, not like I have anything hidden though.
Ṣáà jẹ́ kí èmi dúró díẹ̀ síta, má pẹ́.
All right then, mi ò ní pẹ́, ṣo ti gbọ́.
Stop it.
Are you fine?
Uh-huh. Let's do.
Fisáyọ̀!
Káwọn kò lára mi. Dora!
Everything ti di yam pepper o.
Babe, what's happening?
Ṣé o wọ wèrè?
Scatter, scatter.
Who is your babe? O ti fi sẹ́kún mọ́ mi.
Yam pepper.
Just get out of this place. Get out!
Scatter, scatter.
Dora!
Iṣu ata yanyan.
That guy is nothing but a fool.
Yam pepper o.
Jẹ́ ká ló má bí mi any question.
Scatter, scatter. Ṣòráyé ẹ lóde o.
Dora ti. Baby, baby.
Excuse, don't you dare touch me. Don't you dare touch me. What do you want to explain? What do you want to explain? Do you know what you did? I don't even know what to say. To think that I love you.
I love you as well.
Are you shut up? Are you shut up? What kind of love is that?
Dora, please calm down. Iṣẹ́ èṣù ni. Nítorí wọ́n nítorí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí now. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. You saw my boxer on her.
Ah! I feel like killing somebody right now. Èṣù! Èṣù ló bẹ bẹ́ sọ̀rọ̀ àbí? Èṣù ló bẹ pé! Èṣù ló bẹ.
Let me explain.
Shut up! Let me talk! You don't understand! Èṣù ló bẹ bẹ́ sọ̀rọ̀! Èṣù invited you to your house, right? And after which, you were going to me the same Èṣù náà ló bẹ wọ ló bẹ box idea sí lára àbí?
She's just a female friend.
Can you please shut up?
Jumi, the girl was eating. Epo dẹ̀ dà sí aṣọ fún.
Ẹ wo, inú ló ṣì ń bí lọ́wọ́, ẹ ṣáà calm down.
Ó ń jẹun ní epo dà sí aṣọ ẹ̀. Mo dẹ̀ ní kó fọ̀. Then I give her my boxer.
Are you even listening to yourself?
Just reacting.
No, Mama, shut up! Let me talk. Ayo, let me think Kongoro. I to think that you don't even have anything.
Dora, I can't betray you.
Ayo, you don't have anything. Mo lè fẹ́ forí rọ, mo fẹ́ fi anything rọ. I hate you with passion. You know what? You know what? I am done, and I'm serious about it. You fool! Onírànú òṣì.
Dora.
Yẹ ká lọ́jọ́. Iṣẹ́ èṣù ni.
Dora.
Iṣẹ́ èṣù ni. Kò sí problem. Èṣù here, èṣù here. Ṣọ́ wine èṣù ni.
Everything ti di yam pepper o.
Ṣọ́ wine èṣù ni.
Babe, it's not what you think.
Scatter, scatter.
You numbskull! Leave me alone.
Yam pepper o.
Iṣẹ́ èṣù ni.
Scatter, scatter. Iṣu ata yanyan.
Kò sí problem. I don't know. Just get out.
Yam pepper o.
I thought you were another girl.
Scatter, scatter.
That's what I'm saying.
Òráyé ẹ lóde o. Yam pepper nẹ́nẹ́.
I thought you were another girl.
Scatter, scatter o.
Hello, Daddy.
Ah ah. Hey, how are you?
Ẹ kúlé.
That's my baby.
Yeah.
Ah ah.
Hello.
Ṣé surprise visit la máa pè lé àbí báwo? O ò sọ fún mi pé o máa wálé láti school náà.
Ẹ ṣé daddy, ṣó yẹ kí n kọ application mi tó wá wojú yín tẹ́lẹ̀ ni? Kò really sí much in school, mo dẹ̀ ní okay kí dẹ̀ afárá nu kí dẹ̀ afárá nu yín.
Ẹ̀mi ò sọ pé kó má fara nù mí. Bọ̀ wàá pè, "Daddy, mò ń bọ̀ nílé lọ́la o, mò ń bọ̀ nílé lọ́la," wàá tẹ̀ pè, ó kàn yọ wúrẹ́ just like that.
Mo ti dé náà ní àbí ṣé ẹ miss mi ni?
Mo miss ẹ bàjẹ́.
Ẹhẹ́n, so let's just forget it.
Ọmọ ńlá ni.
Ẹ̀yin ṣá.
Anyway, I have a surprise for you.
Really?
Yeah, stepmom ẹ tí máa ń sọ, she's around.
Ah, no wonder.
No wonder, no wonder what?
Anyways, I wonder.
Eh, ó wà kitchen. So, o tẹ̀ mọ́ rìn, ó rìn sásìkò, so ẹ meet ara yín lẹ́nu.
Hey, no wonder tẹ́ ṣáà fi ń béèrè pé kí ni mo wá ṣe.
Ẹ ọ̀bọ̀ tó yẹ kí n béèrè náà.
Ah, ah.
Ah, okay.
See who we have here.
Ah ah,
Good afternoon, ma.
Good afternoon. How are you?
that is your daughter o.
It's so yeah. It's so good to see you. This is meant to be mine, but you can have it.
Ah, thank you.
It's really so good to see you. I've heard lots of wonderful things about you.
Eh?
Yeah.
What?
Daddy, ẹ jọ̀ọ́ ṣé wọ́n sọ fún yín pé mo burú because I know you can go to the extreme.
Huh?
I said wonderful things. Though wọ́n sọ àwọn ìbọn kò pọ̀ tó the good ones.
Mo ní o máa ń jáyàn lẹ́ẹ̀kan náà, o máa ń já mi lẹ́ẹ̀kan náà tí bá ti wà nínú ilé.
Okay, anyways, ma, I'm really so sorry, but you know, I was a bit surprised when tí daddy mi bẹ̀rẹ̀ sí máa bí mi pé kí ni mo wá ṣe nílé without calling him or telling him. So mo ti wá realize pé there's someone somewhere tó ń fọwọ́ ra wọ́n lẹ́nu. And thank you so very much. Ẹ kú tọ́jú wọn, ẹ mọ̀ ẹ́ pátá sí wọn lẹ́nu.
Ẹ̀yìn dì kọ́kọ́.
Àwọ̀ wọn kan ti change, wọ́n ti look a bit better.
Ah, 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 ah. Lẹ́nu ìgbà tó lọ school yìí, àwọ̀ mi dẹ̀ ti asáré change.
Yes, now.
Wàá ní body mi change.
Ah,
Ẹ̀ nítorí pé ó ń fọwọ́ pa mí ní gbogbo ara.
really?
Ẹ̀ ń fọwọ́ pa mí ní gbogbo ara.
Oh, okay.
Ouch!
Eh?
Ouch!
Ìfẹ́ yìí lágbára o.
Mọ́mí ẹ ló fọwọ́ pa mí lára last tí mo ṣe bẹ́ẹ̀. Àbí? So it's okay, it's okay.
All right, ma.
Mo mọ̀ pé ẹ̀yin méjèèjì máa go along very well.
All right, kò sí problem. Ma, mo fẹ́ kẹ́ feel very comfortable. Ilé nílé yín.
Ah ah, hey, ìwọ ọmọdé, eh?
Daddy, ẹ jọ̀ọ́, I have to do something inside. I'm really so exhausted right now.
Okay.
Ẹ jọ̀ọ́, ma, ẹ jọ̀ọ́.
And freshen up, that freshen up, then I'll make you a very beautiful dish.
That's my baby.
You already told me your favorite.
All right, no problem.
Oh,
Mi ò sọ fún ẹ pé pẹ̀lú ẹ kò sí problem.
she's so sweet.
I can see both of you will get along very well.
Of course. Ah, but ó fine, mọ́mí ẹ̀ lójọ́.
Huh? Ah, ìtumọ̀ ṣé mi ò fine?
Èmi ì sọ bẹ́ẹ̀, mo kàn sọ pé mọ́mí ẹ̀ lójọ́ náà ni.
Eh? Èmi mójú lọ sọ́jà.
Oh.
Níjọ́ tí mo mú mọ́mì ẹ̀ báyìí downtown, èrò kún bẹ̀ bíi. Mo kàn ṣàìtẹ̀ látọ̀kan yín pé ah, ọ̀gẹ́ gèlè wo ló ń lọ yẹn?
Ọmọ rèé,
Èmi ọ̀gẹ́ fìlà mo yá tẹsẹ̀ mọ́ yẹn.
ẹ̀yà hàn, ìyá.
Ah, tí ó pẹ́.
Ẹ jẹ́ kí sọmọ mi.
That's good, that's good. Ó dẹ̀ máa enjoy ẹ̀, very sweet girl.
Àbí
Ẹ máa enjoy ẹ̀.
Yeah, how may I help you? Kí ni problem ẹ? Mo ti ní kó yẹ pé line mi mọ́, what is your problem? Ṣé wọ́n jọ so wá pọ̀ ni? You can continue your life for crying out loud. Ó ṣàlàyé ohun tí mo ká ẹ mọ́. And then take it up from there. Kí ló dé gan-an? Leave me alone. I am done. Like I'm done. Mi ò bẹ́ ṣeré o. Mi ò bẹ́ ṣeré o. Nonsense. And let me warn you, don't you ever call this line again. Ọ̀dẹ̀ òṣì.
who is working you up? Your boyfriend. Okay. Why are you so worked up?
Because I caught him cheating on me and I just me too, if anything ṣe pẹ̀lú ẹ̀ mọ́, it's getting too much.
Court. Was there a court? There was a court.
I don't understand now.
There was a court. Okay, don't mind me. I'm just trying to make you laugh. But then, do you love him?
Yes, ma, I really do love him and he loves me too. Ó kàn yẹ pé mi ìmọ̀ nǹkan tó máa ń ṣe, mi ìmọ̀ nǹkan tó máa ń ṣàyọ̀. Kò lámojú kúrò, ló bá rí lè àtàmọ̀, tó bá rí lè àtàmọ̀. I'm just getting tired of the whole thing.
I understand. Ṣùgbọ́n obìnrin ni mí. Mo dẹ̀ máa wá obìnrin. We are so weak in love. You know, when it comes to the matters of the heart, a máa so yé mi. Okay, I think I have to step in now.
I don't understand. If I step in, sorry, mi àti. Thank you so very much, ma. Thank you, ma. Thank you. Thank you. Thank you. Ah, why? Why am I pọ̀ ni? Ah, why can't you just be reasonable for once? Thank you. So I didn't mean to overreact. I'm blushing right now. Thank you, ma.
And I'm sure you know your father must not know about this.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má sọ fún wọn. Ẹ wò, dájú gbọ́dọ̀ mọ̀ pé mo tẹ̀ ní anything láti ṣe pẹ̀lú ọkùnrin wọn gbọ́dọ̀ mọ̀, please, ma.
Good girl. Ah, ebi ń pa èmi o. I don't know if you're interested, but I want to go into the kitchen and find something to eat.
Ẹ màá wá join.
Okay. Ẹ̀fọ́ yẹn ṣì wà ní freezer.
Ẹ wá, má worry, màá check, màá bá yín.
Okay.
Bá fi sáyọ̀ mi o, fi sáyọ̀ mi o. Bíṣẹ́ bá dé level kan, ó lè mú yàn ṣe.
Fisáyọ̀,
Ẹ káàbọ̀ sir.
ẹ káàbọ̀ sábà o. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń rò? Position tí mo fi ẹ́ sí rèé nígbà tí mo máa jáde. Mo tún dé padà náà, the same position ni mo ṣe bẹ́ẹ̀. Kí ló ń rò? Ó dẹ̀ dúrí kodò láì ṣe télọ̀. Kí ló ń ṣẹlẹ̀?
No, Dad, I'm just meditating. Kò sí nǹkan kan.
Meditating over what? Kí ló ń ṣẹlẹ̀?
Dad, I'm just thinking about the future. Ẹ ti try lórí mi láti kékeré. Mo tún rò pé stage tí mo dé yẹ kí n náà lè máa tọ́jú yín. So I'm just thinking about everything, life after school, sir.
Kí ló dé? Mo sọ fún ẹ pé apá mi ò lè ṣiṣẹ́ mọ́. Mo sọ fún ẹ pé ó ti sú mi níbi tí mo gbé dé. Àbí? Àbí o ti kàwé ọ̀hún tán? Iṣẹ́ la wá bẹ̀rẹ̀ sí wá láàrí ló fàrìnú. Ṣọ́ ara ẹ̀ wọ́mọ yìí. Àbí nǹkan kan wà tí o ò fẹ́ kí n mọ̀ tó ń ṣẹlẹ̀? Ẹ́ ẹ jẹ́ kí wàá ní problem ẹ?
Nothing, sir.
Ah, wait, Ọlọ́run ló ń bẹ̀dà gbé bùkátà náà. Ìgbà tí wọ́n máa wọ school, mi ò expect pé mo lè gbé bùkátà dé ìdajì ibi tó dé yìí. Ọlọ́run dẹ̀ ṣe é. Tẹ̀ jẹ́jẹ́ o, tẹ̀ jẹ́jẹ́ o, má sáré kọjá ẹsẹ̀ o, má sáré kọjá ẹsẹ̀ o. Fi ọ̀rọ̀ ronú yìí dìgbà tí ìwọ náà bá níyàwó tó ní nǹkan tó fẹ́ máa ṣe o. Ah, ó ṣe máa ronú ọwọ́ afẹ́jẹun lé, mo pè é pé kò bọ́ wá. Àbí owó rẹ́ǹtì wá díù, mo ní bí ẹ Fisáyọ̀ èló ló lè rí. Ṣé mo sọ bẹ́ẹ̀?
No, ẹ lè understand. As ọmọkùnrin.
Ẹ fọ́ fọmọkùnrin lẹ̀, má kó bá mi o, má kó bá mi o. Tó bá mọ̀ pé kankan ló fẹ́ mú ẹ get down, lọ bá àwọn ọ̀rẹ́ ẹ kó ṣeré kó ṣe gbogbo ẹ̀, kí ni problem ẹ? Láago mélòó ló ń ronú?
Báwo ni out, sir?
Ó dáa.
Baby, honestly speaking, I'm so sorry for what happened the last time. Mo fi títóbi Ọlọ́run bá bẹ̀. Mo dẹ̀ promise ẹ pé irú ò ní ever ṣẹlẹ̀ mọ́. Please. Gbogbo actions mi pátá ni mo regret and I have nowhere to hide. Mo mọ̀ pé mo hurt ẹ, but
You just put your hands up. What? Well, anyways, that's not why I'm here. I came for something very important.
èmi gan rí pé ojú ẹ̀ ó kọ́rọ́ lọ́wọ́ bákan bákan. Hope all is well.
Well, fún mami ìfẹ́ sọ gan kò tẹ̀ yé mi. The thing is, mi ò rí period mi.
Ọ̀rẹ́ period ẹ̀. Lọ́wọ́ àbí tó bá fi pamọ́ sí, àbí?
Ayọ̀, Ayọ̀, I'm not here to play.
Yeah?
Mi ò wá ṣeré o. I'm serious. As a matter of fact, àwọn symptoms tí mo ń rí mi ò understand because ó ti ń rẹ̀ mí wá láti inú and òyì máa ń kọ́ mi ń gbà mí, mo dẹ̀ máa ń bì.
Ah.
So,
Babe, do you know what? Nípa pé ò rí period ẹ̀ yẹn, ó máa ń ṣẹlẹ̀ bí at times, ṣe pé ó máa skip days, ṣe pé date yẹn kò ní regular mọ́. Maybe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ayọ̀, cut that.
Ó lè fún time there.
Mo ti lóyún. Mo ti lóyún.
Oyún.
Yes.
See, Dora, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Mo mọ̀. And I've been pleading. Mo ti ń bẹ̀ ẹ́. Ká ní pé nítorí pé mo hurt ẹ́ ló jẹ́ kó wá react báyìí láti jẹ́ kí n feel bad. Honestly, you still have to find a place you have to forgive me. I'm so sorry. Let's just be fine.
Ayọ̀, kò funny o. This is not funny at all. Mo ní mo ti lóyún. I'm not joking. Mi ṣeré sẹ́.
Ó ṣe máa lóyún. See, babe, ó ò lè lóyún for crying out loud. Ó ṣe máa lóyún. Ó ṣe máa lóyún.
Aláyé dúró jà, kí ló ń ṣe ẹ́ ná? Ìgbà tó ń ṣe òrùn tí ló dé sọ pé mo ṣe máa lóyún.
Ẹ ṣe mú kékeré ni wọ́n ni ṣe can't you take care of yourself?
Ẹ gbà mí, ṣọ́ bá mi dì ẹ ni?
Ah!
Kí ló ń ṣe ẹ́ náà náà? Ayọ̀.
See, tèmi yé mi, Dora. Ó mọ situation tí mo wà náà. Mo squat lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Àtijọ́ àti mú mi, ìwà àtàwọn ọ̀rẹ́ mi lè help me after Ọlọ́run. And káti gbà pé lóyún tó bá bímọ, ibo ló fẹ́ gbé? Mi ò kò síṣẹ́, kò sí anything. I'm just a final year student.
Okay, fine. Kí ló fẹ́ kí n ṣe sínsìn tó ó kàn ń da ogun ẹ̀ lẹ́nu, ó kàn ń da ogun ẹ̀ sí mi lórí lé mi lórí ni? Kí ló fẹ́ kí n ṣe gbogbo báyìí? What is it now?
Baby, please calm down. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Èmi ní kọ́kọ́ mo ṣe àjọṣe ni.
Okay.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, pé mo support, I'm always against abortion.
Good.
But yẹ pé mo support pé kéèyàn máa abort pé nǹkan gidi ni.
Good down.
But the only option tá a ní sí ni pé if you can get rid of the pregnancy, that'll be fine.
Come again.
No, mi ò sọ pé kó lọ abort.
Sọ̀rọ̀ sókè wèrè, kí ló sọ ń sìn?
Ẹ mi mọ̀ ibi tí mo wà wá wèrè ni mi, mo gbà. The only option tí mo kàn mọ̀ pa ní tó bá lè abort, that will be fine, babe.
Ayọ̀.
Fún àǹfààní mi àti ẹni.
Ayọ̀. Ayọ̀.
Màá mo dá yín lóhùn.
Ayọ̀. Mo sì gbọ́ pé ò nífẹ̀ẹ́ mi rárá.
Try to understand, you know I love you.
Wọ́n sọ pé kí try to understand it now. Kí ló ṣe yín? Okay, now fine. Mo ti mọ gbogbo plans ẹ̀. So that wàlẹ̀ eliminate me àbí? Wàlẹ̀ pa mí. So that you can go ahead with your frivolities, right? Do you know how I feel at all?
Kí ni kí ẹ dà?
Okay, mi lọ ṣẹ́yún.
Kí ni kí ẹ fẹ́ dà fún mi, Dora? Ìfẹ́ tí mo ní sí ẹ kò ṣe ìfẹ́ tán. Mo ti ṣàṣìṣe, fine. But, ah, God.
I don't even know how to face my daddy. Mo ti disappoint wọn because wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé mo tiẹ̀ mọ́kùnrin. Because he has been warning me pé kí n sábà kùnrin for a very long time. How do I even do it? Wọ́n tí wọ́n ní kí lọ ṣe ọmọ ẹ̀ pa mí ni.
Fine. I love the fact that o fẹ́ keep up sí ẹ mọ́. Being a student, same thing goes to me. Mo mọ ilé tí mo ti jáde, Dora. Mo mọ bí mo ṣe fi lé sí i. Mo mọ bí mo ṣe ń cope. Ẹ torí mo 100 level days, yes card, yes card, mo fi ń survive. Kó tó di pé Ọlọ́run tarí ẹ̀ sí mi, aláàánú mi ló jẹ́.
Okay, fine. Okay, fine, fine. This is a bit hard for me too, but nǹkan tí mo kàn máa ṣe ni pé mo kàn máa ṣáà ti bá stepmom mi sọ̀rọ̀, I will just mi mọ báyìí máa bá mi bá daddy mi sọ̀rọ̀. But this is just, I don't know, I don't know.
Ah,
Orí mi gan gbóná báyìí, kò tí ẹ yé mi. But kì í ṣẹ́yún ṣá, mi lè ṣẹ́yún o.
ẹ calm down. Ká ní pé àti bá step mother sọ̀rọ̀ ni, that will be fine. But tí wàá rò ó, hey, your dad, wọ́n lè má take care likely pẹ̀lú ẹ̀ and tó bá wí mí náà kiri, wọ́n lè lọ sọ mí sẹ́wọ̀n.
Tó bá tún sọ̀rọ̀ débi oyún ṣiṣẹ́, wàhálà mo lè jà ká gbá ojú ẹ̀. Wọ́n bá mi dí ẹ ni, wọ́n ṣí ẹ ni.
Talk to your stepmom.
Ìwọ Fisáyọ̀. Ah! Ọmọ ẹni ìbá máa jẹun ní àbáyọ. So oyún ló kàn tó ń láti fi san mí lẹ́san gbogbo oore tí mo ṣe. Gbogbo struggling mi lórí pé kó o lè kàwé ẹ, kó o lè kàwé ẹ yege. Oyún ló fẹ́ fi graduate báyìí. Àbí? Ẹ inú ẹ láti dùn, orí ẹ láti wù. Ṣé o mọ̀ pé náà àfihàn là ń gbé? Ṣé o mọ̀ pé alówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ ni? Ìyẹn ló wù ẹ lórí, kò sí wàhálà. Máa tóyún ẹ lọ. Máa dà lọ.
Bọ̀dá mi, a lè fọmọ burúkú sílẹ̀ kẹ́kùn pàjẹ́. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, a máa fọwọ́ òsì fà padà ni. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fà á mọ́ra. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kò kún ṣọmọdé mọ́, bọ̀dá mi.
Àníkẹ́, dúró níbi tó dé yẹn.
Bọ̀dá mi.
Ó dàbí ń pọ̀rọ̀ mi ò yé. Mi ò kúkú bínú. Ó ṣeé ṣe kójú wù mí ló le o. Mi ò bínú pínpín. Ẹ mo kàn tún wò ó pé ṣé níbi tí mo bá dé yìí kí n máa tọ́ òun bàbá, kí n tọ́ ìyá ọmọ, kí n tún bẹ̀rẹ̀ sí tọ́mọ lẹ́nu wípé struggling tí mo sì ń struggle yìí pé kó kàwé jágan ní 400 level tó wà yìí, mi ò tí apá mi ò tí ì ká. Ẹ tún wá ń gbélé olóhùn bẹ̀ mí.
Bọ̀dá mi, kò ní kẹ́ ẹ bóun tọ́yàwó o, kò dẹ̀ ní kẹ́ ẹ bóun tọ́ ọmọ o.
Ẹ kó máa rán nǹkan.
Ẹ bọ̀dá mi, ẹ wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ kó wá bá mi lé gan. Ó ní láti yọjú sáwọn àna òun gẹ́gẹ́ bí òbí.
Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nù. No, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nù. Ń gbọ́.
First of all, Daddy, I'm so sorry for disappointing you. Honestly speaking, inú mi gan ò dùn. But ká ṣàgbà pé bí Ọlọ́run ṣe kọ́ nìyẹn. Ẹ má bínú sí mi, sir. Àti wípé nǹkan tí mo fi bá àǹtí kan wá bá mi bẹ̀ yín, kò ṣe pé torí pé kí ìyàwó àti oyún inú kan wá máa gbé pẹ̀lú wa ń bí báyìí. Àwọn parents lady lọ sọ pé ẹni tó fún ọmọ àwọn lóyún kó yọjú. Mi ò dẹ̀ lókì mi lẹ́yìn yín, daddy mi, ẹ jọ̀ọ́.
Kí n wá tẹ̀lé ẹ. No, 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 kí n tẹ̀lé ẹ. You must be very stupid. Dúnà.
Èmi ò rìnrìn àbùkù. Pínrínpínrín mi ò rìnrìn àbùkù. Kémi tẹ̀lé ẹ lọ síbi tí wọ́n ti máa sọ̀rọ̀ sí mi tí mi ò ní lẹ́nu ọ̀rọ̀. Kì í ṣe mi. Ìwọ tó báyìí tó dá ọ̀ràn ẹ náà ni kò lọ ràn. Wait, ṣé ó wàá ń ṣe pé kò tí ì tó láti níyàwó ni? Ó ti tó. Wọn ò lè rí nílé àwọn àna ẹ̀ tó bí ìnà kan ní wọn ọ̀rọ̀ ọmọkùnrin. Go ahead. Ó dẹ̀ wá fanayá tí ọmọ tó fún lóyún máa fi bímọ. Ìwọ náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, wa ti jáde, wa ti máa lọ sí ìjọba, wa ti máa lọ sí orílẹ̀-èdè.
Kí ló béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ? I gave you everything you asked from me just because kọ́ ọkùnrin má ba entice ẹ pẹ̀lú material things. So nǹkan tó fẹ́ fi san fún mi ni. Dọ́là ọmọ tèmi á wá drop out from university àbí? Ò ní ò fẹ́ kàwé mọ́.
Kò lè drop out.
Hey, let me talk.
No, Dad. I won't drop out. Mo mọ̀ pé mo ti disappoint you already and I promise to make it up to you.
O lè drop out.
Ẹ má bínú. She was just carried away.
Carried away for what? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Ṣé owó ló fi entice ẹ̀ ń ta tó fi di pé wọ́n súnmọ́kùnrin? At your age, ṣó yẹ kó tí mọkùnrin àtọ̀? Ṣó yẹ kí irú ẹ ti máa súnmọ́kùnrin? Mo béèrè ni.
Mo ṣì lè máa kàwé kí n dẹ̀ máa gbóyún lọ sí school.
Shut that your fleeting mouth.
Ṣẹ́rí.
A máa kàwé pẹ̀lú oyún. Ṣé nǹkan tí mo rán ẹ lọ ṣe school nìyẹn?
Àwọn èèyàn tí ń foyín ṣe NYSC sínsìn. Kò gbà tí òjò ọmọ secondary school kò dín kankan lọ́wọ́. Nígbà tí mi ọmọ mi ò ṣọ̀lẹ̀.
It's alright, it's alright. Okay. Ṣé ẹni tó fún lóyún ti gbàgbé pé òun lòun lóyún?
Ó ti gbà. Ọmọ mo ti bá ọmọkùnrin yẹn sọ̀rọ̀, ohun ẹ̀ tutù.
Ṣé wọ́n ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Ó mọ̀. Àbí ó tẹ̀ tí ń sìn lọ síbẹ̀? A lè sọ bóyá ló ń dẹ́sẹ̀ mú fún wọn. What? Look at me. Ṣé o mẹ́ni tó fún ẹ lóyún?
Ayọ̀ lórúkọ ẹ̀ is a final year student of personnel management.
I'm a yes student. But kí ló rò, kí ló bọ́ sí ẹ lọ́pọlọ tó fi wòó pé ìwọ ọmọ mi wàá dẹ̀ rí ọkùnrin kan, wàá dẹ̀ gbé bọ́dí ẹ lẹ̀ just like that, láì jẹ́ pé wọ́n ti tọwọ́ bọ̀wé àbí wọ́n ti ṣe bóyá ẹ ti ṣe wedding àbí nǹkan. Èmi rò bí alẹ́ ìgbéyàwó ni obìnrin máa ń tẹ́ra lẹ̀. Ẹ dọ́rà dọ́rà.
Alẹ́ ìgbéyàwó kẹ̀.
Ẹ
Ojú ti là ni mò ń try láti sọ pé ayé ìsìn ẹ ṣáà má bínú.
mi ò fẹ́ gbọ́ anything from her because ọ̀rọ̀ tó ń bọ́ lẹ́nu ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa bọ́ lẹ́nu abiyamọ. Bẹ́ẹ̀ ni
Ẹ ó dáa, irú ọ̀rọ̀ olóyè kó bọ́lẹ̀ àbíamọ ọlọ́mọ ìkárí kò ṣe dáadáa kọ́ pé wà kọ́ ló ti kú.
kò lè kú.
Nítorí tó bá nù fẹ́ ṣe yóò máa kú, ṣé bóyá fẹ́ bímọ yóò dá? Bíbélì kan sọ pé ká máa bí sí ká máa.
Má gbé ti báìbù sí, please. Má fi báìbù wò, má gbé báìbù wọlé.
Ìjọ wo làwọn yóò máa wá?
Báwo ló ṣe fẹ́ ṣe?
Ẹ̀hẹ́n kọ́ wá.
Ṣáwọn òbí ẹ̀ ti mọ̀ sí?
Bẹ́ẹ̀ni, Daddy, wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Yeah, thank you very much.
Leave me alone.
Ó jàre pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jókòó, ẹ fi home.
All right.
Daddy, kí ni kí n mú wá, kí lẹ máa jẹ, kí lẹ máa
Ah, my daughter. Sori, ẹ jẹ́ ká kọ́kọ́ rí àwọn òbí ẹ̀ náà. Ẹ mo mọ̀ pé ńgbà tá a bá máa fi ṣe gbogbo sẹrímónì tán, jíjẹ búbú sì máa wà.
Ẹ jẹ́ kí n gbé ayé gbé dájà sí mi.
All right.
Obìnrin tẹ̀mí ajá rẹ̀.
Ọkọ̀jú àníyàn. In fact, èyí á fẹ́ iṣẹ́ 90 years kó tó rí ilé kan.
Mo débè.
Àwọn àlejò.
Daddy, ẹ jókòó.
Owó làbí.
Mọ́mi,
Fisáyọ̀.
kí lẹ̀ ń ṣe yìí?
Ah,
Kí lẹ wá ṣe ń bí?
Owólabí,
Mr. Adékúnlé.
Mr. Owólabí organizer.
Ẹ wo làbí fọgá.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó tún wá mi kiri?
Ọ̀rọ̀ lórí àdéhùn ni. Mo dé àdírẹ́sì ibi tẹ́ fún mi, wọ́n lè ti travel out pẹ̀lú àwọn ọmọ àtìyàwó. Ọ̀rọ̀ lórí àdéhùn ni.
Kí ló ń ṣẹlẹ̀ gangan bí báyìí bó lẹ́yìn méjì tí mo ra yín?
Ah,
Ẹ jọ̀ọ́ jàre, ẹ organizer mi ni arákùnrin tó dúró yìí.
kọ́sọ́mà mi nìyí.
Ṣé mò ń dream ni
Irọ́ o, reality ni o. Ọ̀hún reality ni. Ẹ
What is happening here now? Kí ló ń ṣẹlẹ̀?
wà mọ tó ń ṣẹlẹ̀.
What's going on here? I don't understand.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ó dà, ẹ mọ́ mi Fisáyọ̀, mo ti ṣe lẹ́dàá àwọn ọmọ yìí.
Mr. Owolabi, tí mo bá ní pọ́lọ́hún bless me, irọ́ ni mò ń pa. Òkú ọ̀rọ̀ pátápátá gbáà ni. Kí ni nǹkan téèyàn ń fowó ṣe tí mi tí ì fowó ṣe? Ilé ni mo nílé lọ rẹ̀rẹ̀, mọ́tò. Kò sí country tí mi ò tí ì dé. Kò sí nǹkan tó ń fowó ṣe tí mi ò tí ì ṣe. Ṣùgbọ́n Mr. Owolabi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, I cannot father a child. Àtọ̀ mi ò lè dánmọ́. Ó dẹ̀ ń bà mí nínú jẹ́ gidi gan.
Àtọ̀ yín ò lè dánmọ́.
Yes.
Ah! Ìyẹn lágbára. Kọ́lọ̀ má ṣe wá ní body by engine. Ah! Nǹkan burúkú nìyẹn. Báwo, má bínú, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe rìn?
Ah,
Báwo lẹ ṣe rìn? Nǹkan téèyàn fi ń jọ́ ọmọkùnrin gangan nìyẹn.
kò yé mi náà. At least mo ti try different medical report. Nǹkan tó ń jẹ́ kó yé mi náà ni wípé àtọ̀ mi ò lè dánmọ́.
Ah! Àánú yín ṣe mí, tèmi ṣe Ọlọ́run. But síbẹ̀síbẹ̀ náà, yẹn ò ní kẹ́ máa ronú, yẹn ò ní kẹ́ sọ̀rètí nù. Níwọ̀nba àgbà tẹ́ bá sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú agbára ẹ̀, ọba tó ń pàbídà tó máa ń sọ bìdìrẹ ni. Èmi nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Ah,
Ọba ṣèyí òun ni ẹ wò ó sìn, ẹdìyẹ ń sunkún àìléyìn, òwìwí òun ń sunkún pójú pọ̀ jù.
kí ni
Ẹ̀yin sìn ẹ lówó, ẹ wà wá, kò sówó lọ́wọ́ àwa bímọ, àròwó fi tọ́jú wọn. Ọmọ méjì ló wà nílé, wọn kọ̀ wà bí aláìsí ni. Pàtó yẹ pé mi bàbá gan olú ẹ̀kọ́ wà, èèyàn ń struggle ni, kò sówó láti tọ́jú wọn.
ọmọ méjì?
Ọmọ méjì ni mo bí, ìyẹn tíyàwó mi ò bá tún lóun tún lóyún báyìí ní next month.
But Mr. Owolabi, ṣé àfihàn pé ẹ lè ràn mí lọ́wọ́?
Ràn yín lọ́wọ́ lọ́nà òòsà?
Ẹ fi pé ẹ lè gbé kan fún mi lára àwọn ọmọ yín?
Ah! Ah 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 ah!
No, ẹ wo, ẹ ní sùúrù.
Ẹ má, ẹ wò, ẹ jẹ́ kí n bọ́lẹ̀, ẹ má ibi tẹ́ ẹ mọ́rọ̀ lọ yẹn.
No, listen, Mr. Owolabi.
Ọmọ tí mo bínú ra mi, ah no no, lóòótọ́ ìyà ń jẹ mí o, ah, but àwọn ọmọ yẹn, ah, mi mọ̀, ó lè jẹ́ àwọn ọlọ́mọ dirúdúgba lọ́jọ́ ọ̀la.
Mi ò listen to me. Mr. Owolabi, try to understand this. Ṣé rí ilé ayé tá à ń gbé náà, kí ilé ayé kó favour wa ò ní gbogbo wa ń tọrọ fún lọ́dọ̀ Ọlọ́run. Mi ò kọ́ iye kíye tí mo máa fún yín tó máa change life yín, tó yẹ pé iṣẹ́ vulcanizer tẹ̀ ń ṣe yẹ ẹ̀ ní ṣe mọ́. Mi ò kọ́ kí introduce yín sí business tí mo ṣe, tẹ́yìn náà máa ra mọ́tò, tẹ́ máa ta mọ́tò, tẹ́ máa dèèyàn, tẹ́ máa dirú, tẹ́ máa dìgbà. Ẹ ṣe lè fún mi, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ jẹ́ bàbá dáadáa ní nǹkan tí mò ń rò, ṣùgbọ́n bàbá dáadáa owó, bàbá dáadáa owó, ọmọ wà kò wúlò, bàbá dáadáa owó. Bóyá kí n gbowó lọ́wọ́ yín, màá gbé kan fún yín náà ọmọ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Màá gbé kan fún yín, kọ́lọ́run kó dáríjì mí o. Ìyà jíjẹ ló jẹ́ kí n ṣe, Ọlọ́run dáríjì mí o.
Ẹ wo, ẹ má rò yẹn, ẹ má rò, ẹ má rò, ṣẹ gbọ́.
Òun mi rárá.
Ẹ má rò.
Bàbá dáadáa ni mo fẹ́ jẹ́, àmọ́ owó, owó, owó.
Mo ní ká máa ro tọ̀la nínú ohunkóhun o. Àní ká máa ro tọ̀la ká tó ṣe ohunkóhun.
Ìṣẹ́ ni.
Ilé ayé kò lọ bí ọ̀pá bọ́ o.
It's alright, it's alright. Take it easy. Take it easy. Ṣé o ti gbọ́?
Owólabí.
It's okay, it's okay.
Ah! Ó ta odindi ọmọ Owólabí, kí ni mi ṣe fún yín?
Mi ò ta mi ò ta mọ́.
It's okay.
Ẹ bá.
It's okay, it's okay.
Owólabí ó ta odindi ọmọ. Tó bá ń wá ẹ láì dá, tó bá ń wá ìjà gangan tó gbé ní ìyẹ̀wò gbogbo lé ọkọ̀ máa torí ẹ̀.
Òun ni, man yóò, you are not nice at all.
Ọmọ nìyẹn o.
Ẹ̀yin náà náìsí o, ẹ̀yin náà náìsí o, ẹ̀yin náà náìsí o.
Kí ló wá ṣe ń bí, for God's sake? What's all this now? Tó fẹ́ dalé mi rú ni. Ah, odindi ọmọ.
Ilé ẹ wo, ẹ wo mo ṣe wo ilé ti dàrú.
Orí yóò jọ pé ẹ ti jọ ya wèrè, ẹ ní ọpọlọ rárá bó ti kó mọ́.
My dear.
Orí yìí ti dàrú, ẹ ti ya wèrè. Ẹ kó bá mi tán.
Mọ́mí Fisáyọ̀, take it easy. Mọ́mí Fisáyọ̀.
Hey, Daddy, just ẹ jọ̀ọ́, ẹ calm down. I don't understand what's going on here. Okay, Tani ọmọ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀gàn báyìí?
Ẹ sórí Ẹ ó débi tí a gbọ́dọ̀ sọ̀rọ̀ ńsìn. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ gangan, àbí gangan, àbí ìwọ ni. Ìwọ ńgbà yẹn ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀. So mo wá wòó pé kí Ọ̀gbẹ́ni fọganáísà yìí kó aṣáàdàbí ọgbọ́n, ó ti yẹ ló fà á tí.
You asked for my help and I did help you. Gbogbo tó kọ́, gbogbo tó dálẹ̀, tó o bá sá lọ ni ṣé gbogbo eléyà.
Wò ẹ má bínú tiẹ̀, ètò rẹ̀ ni mo ṣe sọ ẹ́ ní Dorothy, God gift. So nǹkan tó fà á nìyẹn, ìgbà tí gbogbo kinní yóò dánmọ̀ ẹ, òun ló fà á.
Èmi ò sọ Dọ́rátì o, orúkọ ọmọ mi kó pa.
Ẹ tiẹ̀ gbádùn orí burúkú sọ̀njà rẹ̀. Ṣó yẹ kẹ́nu ẹ tiẹ̀ tọrọ ìwọ wálé?
Ṣé ó yẹ kó máa sọ̀rọ̀?
Ó wálé, ó wá sọ fẹ́mi pé ọmọ pòórá nu mọ́tò, ọmọ gbójú wíńdò jáde, ó lè wọ gbójú abẹ́ mọ́tò jáde, ó wá sọ̀rọ̀ òpònú ọ̀rọ̀ dẹ̀.
Ẹ ò mọ̀ ṣá.
Bí ẹ tó gọ̀ tó fi ògbó ara fún mi, ọlọ́pàá ní bàbá àpárẹ́ sọ ọmọ mi. Ṣùgbọ́n à ń sọ nípa ìjọba, kò sí wàhálà.
Ọlọ́pàá kẹ̀. Ah, wait o.
Tí ẹ bẹ́ẹ̀ ṣí èrè ni, ọ̀dà àwọn ọmọ méjì ti fúnra wọn lóyún ẹ̀.
Take it easy. Ẹ
Ọmọ méjì tí mo fi inú mi ní, wọ́n ti fúnra wọn lóyún ayé yìí bàbá jẹ́ ni.
ah, young young man, young, young. Oh, it's all right. Tó máa ṣe dẹ léṣe nìyẹn. Ẹ look here,
Ọmọ méjì
Ìyá wa.
báwo ni wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yẹn?
tí mo bínú mi.
Daddy, nítorí pé ẹ nífẹ̀ẹ́ owó, ẹ wá ta àbúrò mi.
Ẹ ìfẹ́ owó.
Ìfẹ́ owó lẹ ní.
Ṣé ẹ gbọ́ ṣá?
Wọ́n á yẹ pé mi mo wá fọ́ àbúrò tèmi ní oyún, daddy, why?
À ń torí ọjà, à ń torí ọjà jà. Ọjà níta ló ń jà lẹ́kùlé o.
Sórí nǹkan tó dá sílẹ̀. Sórí nǹkan tó dá sílẹ̀.
Ìṣẹ́ ló mú mi lómi.
Dọ́rà,
Ṣé wọn ní o bá mọ yín daddy ní kí ẹ tó dídí ọmọ, daddy?
Dọ́rà, Dọ́rà,
Ẹ Mr. Adékúnlé, ẹ fi dọ́rà lẹ̀. Ẹ ó sì máa lọ ronú.
èyí tó ṣe yóò dá o.
I don't know why I'm even still here talking to you guys. I don't know why I'm still here talking to you guys.
Ẹ ọlọ́pàá ò lè bá wa parí ẹ o.
Ọlọ́pàá ló máa kó wa kó ìgbà yìí. Ó tọ́ ní bí ọmọ.
Èmi ni bàbá wọn, ìwọ nìyá. Dọ́rà, dọ́rà kọ́ yẹn. Dọ́rà ni o. Dọ́rà. Kúrò, kúrò, kúrò. Ah! Ah! Kẹ́mi! Kẹ́mi! Ah! Dọ́rà! Kẹ́mi! Dọ́rà! Dọ́rà! Ah, why? Kẹ́mi! Mo ṣe ra mi o! Mo ti ṣe ra mi o! Ah! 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 Kẹ́mi! Kẹ́mi! Kẹ́mi!
Ìwọ ẹni tí à ń pọ́n lójú, dákun òkun àtòdì mọ́lẹ̀ o.